Èyí ti ṣe kí ní pọ́n lẹ́kún?
Ebi ń pa mí ni, ìrẹ́wì ayé náà jẹ ni.
Ebi ń pọ̀ òrèwé ayán náà jẹ.
Bẹ́ẹ̀ ni, òrèwì ayé náà là á rí, ààrẹ ni ó bá jà.
Ìwọ òrèwé ayán náà jẹ. Ó ṣe lọ́ọ̀rẹ́ jẹ ewé èyí ṣe dé torí iṣẹ́ táyán náà ṣe lèyí ṣe dé náà ó ṣe lára rẹ̀. Lóòótọ́ ni a máa pọ̀nà ẹnu dàká tó pọ̀nà oko, ewé ayán náà láàrí, àìrẹ́ ni ọba já. Dídá gbogbo ìdíyẹ kan ló fẹ́ ṣẹlẹ̀ yìí o, ẹ̀bọra yóò rí ewé ayán náà.
Yóò bímọ.
Yóò bímọ pọ̀, ó tiẹ̀ ti bímọ ni.
Ìyàwó mi ti bímọ, ó ti bímọ. Wọ́n ní kò sí ní tí èso ọmọ o, ṣùgbọ́n akọ̀ǹbàbò.
Ààbò ni o.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Èmi nìyá àyà mi wá wá. Ọ̀ṣun ṣe mo dùn yọ, mo dùn yọ sún o, mo dùn yọ sún o. Ṣé mo lè yọjú sí?
Ẹni sùúrù náà, à ń tọ́jú ẹ lọ́wọ́. Bàbá wa tọ́jú ẹ tán, àgbọ̀mọ náà.
Èmi ò jókòó dé àbí ẹ jẹ́ lọ pé mọ́ mi wá, ẹ jẹ́ lọ pé mọ́ mi.
Ó dáa bẹ́ẹ̀, ó dáa.
A kú oríire o, a kú oríire o.
Ìyá làníkẹ́ apátápàrà ọmọ ìyá ni o kò rẹ́gbẹ́ iṣu àlẹ́gbẹ́ iṣu kọ́nìyàn Àníkẹ́ o. Ìyá làníkẹ́ apátápàrà ọmọ ìyá ni o kò rẹ́gbẹ́ iṣu àlẹ́gbẹ́ iṣu kọ́nìyàn Àníkẹ́ o. Ìyàn burú afájá ẹ̀rù jẹjẹ fẹ́gbẹ́ iṣu àlẹ́gbẹ́ iṣu kọ́nìyàn Àníkẹ́.
Sọkùnrin ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni, kò jọ bí gidigidi, kò jọ bí afẹ́fẹ́ iná ń bá bọ̀ kó tó wá di pa dáadó ní àyè.
Ẹ kárí, ẹ kárí, ojú ò ní tiẹ̀. Ọkùnrin ààrẹ ní ọ̀nì àbọ̀ ọmọ ìlú, kí ni tó ń wá bọ̀, kí ni tó ń fẹ́?
Òsàmá mi yín mo fẹ́ wá gbé.
Òsàmá mi èwo? Máa mi tilẹ̀ tàbí ọ tani bàbá rẹ nígbà ọ̀làjàlẹ̀ ìpín ńlá pínkù bàbá rẹ ò tó bẹ́ẹ̀.
Kí ló dé, kí ló pọ̀ pọ̀ pẹ̀lú òsàmọ́ mi?
Èmi ló bá ṣe pé kíjìpá lọmọ wọ̀, gbìyànjú kó wọ̀ ọ́. Bó bá ṣe pé aṣọ èṣù náà lọmọ wọ̀, gbìyànjú kó wọ̀ ọ́. Ẹ bọ́ra ṣe tán tí ó bọ̀ lásọ.
Olórí ibú ni ọ, olórí ibú nìran bàbá rẹ. Wọn sọ fún ọ ní pé mi balógun bí ìgbógi ajagun bí ẹrẹbẹ fọyẹmú kẹrù ọbẹ kọ pàgbéjẹ kẹrù òfòsà ẹyọ ọmọdé ẹsẹ yẹ omi wo ilẹ̀ iná ọ̀la sí ibi tó wọ̀ sí ojúbọ rẹ̀ rè.
Ifá o! Ọ̀rúnmìlà! Bàbá ògbómi rẹ̀ gún Ọ̀rúnmìlà! Ẹlẹ́sẹ̀ pàlàbà tí bẹ nígbèrú ọ̀pẹ ọ̀run nìkan ló mẹ́ni jọ́là. Mo ti pé ti kú fún ikú lónìí o, mo ti pé tàrùn fún àrùn lónìí. Ikú mi sóni tó bá kọ̀la kọ̀la, èmi mo sọ fún ọ bẹ́ẹ̀ lónìí yóò filẹ̀ bóra bí aṣọ, èmi mo sọ fún ọ bẹ́ẹ̀.
Lẹ́mi Tó ṣe pé kò sógun ńlẹ̀ yìí má kíkẹ́ ọ̀rọ̀ lókun, àwọ̀ kéré àwọ̀ lè wọ́n pa lọ́balọ́ba, wọ́n pa lọ́jà lọ́jà, wọ́n ló kọ́ ọmọ kékeré kò kí odò, wọ́n ní ẹja pa, wọ́n bọ̀ bàtà níbi títí wèrè gbóná mu, wọ́n dojú kọ èrè gbóná ti jó wọn lójú, wọ́n dẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó tó gẹ́.
Lẹ́mi.
Wọ́n parun gẹ̀rú ní sẹ́nu gbọ́ gẹ̀rú. Wọ́n parun gẹ̀rẹ̀ ní sẹ́nu ọ̀nà gẹ̀rẹ̀. Lóní fáfún alálẹ̀ ẹlẹ̀ èyí tí jẹ́ kó tí jẹ́yọ̀ lónìí mo bálẹ̀ mu, mo bálẹ̀ jẹ, ilé ò gbọ́dọ̀ rí mi gbèsè. Ẹni òní ló filẹ̀ bóra bí aṣọ òsàlùyìn wọ́n gbé.
Lóòsà tèmi.
Òsà tẹ̀ mọ́ yìí rẹ̀ wọ́n gbé.
Ó sọ bẹ́ẹ̀ máa ọkùnrin yìí ọ̀wọ̀lẹ̀ amọ́rọ̀rá ni amọ́rọ̀rá àfìdí ọ̀rọ̀ rẹ̀ kásákábá kárìkábá mo súré gidi láàrin òkúta, mo kàràbà kan ṣoṣo yẹ́bi tẹ́tẹ́ bàbá òkúba mo bá bà gbogbo òmùlẹ̀ orí ọmọ ọlọ́mọdé.
Ó ti wá pé, ó ti wá pé bójò bá rọ̀ ilé ọgbọ́dọ̀ sẹ̀.
Ẹnu akọ́nikọ́pọ́ lọmọ ògo àparí olúwo abẹ̀rù olúwo asàgídẹ́fẹ̀ ajagun mọ̀lẹ́tẹ̀ agbó àtàtẹ́ ìrẹsẹ̀ lódùmarè ní iṣẹ́ kan náà ni wọ́n jẹ́, ìyá kan náà ló bí wọn, ọ̀run kan náà wọ́n tẹ̀ wáyé wọ́n pa.
Ìwọ
Bí ojúmọ́ bá mọ́ o, àgbáriwó lè kú ọ̀sán gẹ́gẹ́ làgbáriwó lé àrùn ojúmọ́ ní mọ́ kíkẹ́ agbára pàtó.
Ó di wọ́n gbé.
Ó di wá pé, ó di wá pé igbó ní kẹrẹ kọ́mọ yẹn nínú ìrajà òní jù kí gbó tíjú ọmọ mọ̀ yẹyẹ mi àtàrí ògùn ọdẹ ẹ̀ta sínú gbó ìgbèrè la fi pa ẹ̀ta sáàrin ọ̀dọ̀ ìgbẹ́ ẹ̀fọ́ la fi pa oyè wọn lọ ta sáàrin ogun kẹpẹgbẹ yìí. Kí ló wáyé? Mo mọ orúkọ tó kú jẹ́ gbọ́dọ̀ pa mí.
Mo mọ orúkọ tó kú jẹ́ àrùbọ̀ gbogbo mi.
Bí ojúmọ́ bá mọ́, bí ojúmọ́ bá mọ́, àgbáriwó lè kú ní ilẹ̀ mọ́ pé ilẹ̀ ò gbọ́dọ̀ pa mí, ilẹ̀ ò gbọ́dọ̀ gbé mi dé.
Nítorí bá ti jẹ́ kò tún láti jọ ọ̀run.
Ìdí ìdí tí mo jí mo bá ìgbà ẹni nígbó, wọ́n fi eyín lu eyín kẹ́kẹ́kẹ́kẹ́.
Bàbá o.
Ìdí ìdí tí mo jí mo bá ìgbà ẹ̀fọ́ lọ́dẹ̀, wọ́n fi bomi mẹ̀mú gbẹ.
Lóògùn ọ̀fẹ́ o.
Ìgbẹ́ni tí mo bá gbó, àwọn ní babaláwo, wọ́n ní kí ló padà lẹ́yìn omi, inú òde padà lẹ́yìn omi, omi ní ó padà lẹ́dẹ̀. Ìwọ ọ̀ọ́ni délé pé ooo kò ní dá abẹ́ tó kọ́ níṣẹ́ bá, kò ní dá abẹ́ tó kọ́ níṣẹ́ oògùn.
Èmi.
Olúborí ajé o.
Wọ́n ní ìborí ohun gbogbo. Àrá ní sílẹ̀ kò jò sílẹ̀.
Ẹyọ
Fafẹ́fẹ́fẹ́ bóyá pé kẹ́kẹ́ pátápátá fún òfò wìwì ẹnu mi kẹsẹ̀ iṣẹ́.
ẹyọ
Àrá ní sílẹ̀ kò jò sílẹ̀. Fafẹ́fẹ́fẹ́ bóyá pé pátápátá fún òfò wìwì ẹnu mi kẹsẹ̀ iṣẹ́.
ìmọ̀dé ìmọ̀ ṣe.
Mo ní dẹ́sẹ̀ dẹ̀pẹ̀lú tí gbé mi mímì kàlùkù. Orò bọ́ sọ̀kò kí bẹ́ẹ̀ náà wọ̀ sọ̀.
Mo gbá mú, mo gbá mú, mo gbá mú, ọlọ́mọ àtòbò sọ́lọ̀, ọlọ́mọ àtòbò jẹ̀dọ̀, wọ́n ní ẹ má kálẹ̀ ijó, ẹ kálẹ̀ ijó, wọ́n ní ẹ má sọ̀sọ̀ ẹ lọ̀rọ̀, ẹ sọ̀sọ̀ ẹ lọ̀rọ̀, wọ́n ní ẹ má gbọ̀nà ìbúrú wọlé, ẹ gbọ̀nà ìbúrú wọlé, ilẹ̀ yọ̀ yín, ẹ fẹ́ pàṣẹ, ẹ fẹ́ sẹ̀sẹ̀, ẹ fi wọn sẹ́ gbàngbàngún, màṣẹ́ lára, màṣẹ́ lápá, màṣẹ́ lọ́sẹ̀, màṣẹ́
Lóògùn
Wọ́n jẹ́ kọ́ mọ̀ pé
lára, tíátà,
ọ̀fẹ́ o. Ilẹ̀.
wọ́n jẹ́ kọ́ mọ̀ pé.
ọ̀ọ́nì délé pé. Yí dàdà bìrì bá lùgì, afẹ́. Lójúde lẹ́yìn, ìgbàrúmọlẹ̀, ìwọ lọ àbí, ọ̀ọ́nì délé pé, ọ̀ parẹ́ sí jègbòjègbò afẹ́fẹ́ ni. Ẹ káàrí mọ́dé mo kí n kú sẹ́, iṣẹ́ ìlú la wá jẹ́, kò sì gbọ́dọ̀ hun wá.
Àṣẹ. Lóògùn ọ̀fẹ́ o.
Wo dúró ní, wọ́n lè fẹ́ padà wá, tẹ́ ẹ bá ti rí. Wọ́n gbàgbé Fátímọ̀ ní ọmọ àlò, wọ́n gbàgbé gbogbo ìlú ní ọ̀gbọ́n.
Lóògùn ọ̀fẹ́ o.
Ṣé tí n bá lépè ní ọ̀pá jọ́ngọ́lọ̀, ṣé mo jayò pa? Ẹ dákun torí Ọlọ́run, wọ́n lọ́wọ́ ìfún òwò lọ́rùn. Nígbà tó lórí burúkú rẹ̀ ọ̀wà gbowó lọ́wọ́ mi nù ilé. Bí ìgbà bá pé mo jẹ́ ń gbèsè kan tì ní. Iṣẹ́ iṣẹ́ lọ́kọ̀ tí ò ṣe yìí o. Ní kíní burúkú àríṣẹ́ sunú. Olórí burúkú orí wọn ń gbà wọ́n bá sì gbàṣẹ́ lọ́wọ́ yín. Wọ́n fẹ́ tẹmọdì ẹ̀ panu ilé yín. Gbogbo èrò ọkàn mi ni pé yóò ti máa kọ ẹ̀yìn dálẹ̀. Àwọn ọmọ ti rù wá sí àyín. Kákáká ká máa ṣe pọn lọ ní. Gbogbo ẹ̀ lọ́dá yányán yìí yóò gbádùn mi. Ìjọ kúkú tuntun gbọ̀. Ọ̀ sí ọ. Lẹ́jà rẹ̀.
Wọ́n ń béèrè yín.
Ta ni? Ta ni ń béèrè mi?
Èmi ní ń béèrè rẹ, Àbẹ̀ní.
Àníkẹ́, ọmọ àmọ̀ pé.
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Ọ̀dà, kí la rí gbọ́ o?
Àbẹ̀ní, mo fẹ́ bọ́ ọ sọ̀rọ̀ kékeré kan ni tí mo sì mọ̀ pé dúdùn lọ́sàn-án sùn. Àbẹ̀ní o, mo wo sàákún ìlú wa yìí lórígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú wa. N ò rẹ́ni tí mo lè bá sọ̀rọ̀ tó lè dàbí tiẹ̀, Àbẹ̀ní. Ó wù mí kí n mú ọ lọ́rẹ̀ẹ́ kò rí kò sùn, kò rí kò jẹ, bẹ́ẹ̀ kò rí kò mu. Léè tí já sí pé mo fẹ́ fi ọ́ ṣe bí ìgbẹ́fà mi nínú ìlú ìkara àwọn àtẹ̀lé.
Àníkẹ́,
Àbẹ̀ní.
ọmọ àmọ̀ pé.
Èmi náà ni.
Ó fẹ́ mú mi lọ́rẹ̀ẹ́.
Mo sì rí gẹ́lẹ́ nù. Sọ mọ̀ pé ẹgbẹ́ ẹyẹ báyìí lẹyẹ ń wọ́tọ̀. Bí kò bá sì nídìí, obìnrin kan ì jẹ́ kúmólú.
Ọ̀dà, kò burú. Àníkẹ́, gbogbo ohun tó wí pátápátá ni mo ti gbọ́.
Inú mi sì dùn.
Mo sì ti gbà. Mo ti fara mọ́. Elédùà ó ṣe wá lọ́rẹ̀ẹ́ ara wa.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Àbẹ̀ní, inú mi dùn torí mo rí i pé kò síbi mo ti lè rìn nínú ìlú wa yìí tí mo lè rán ọ̀rẹ́ bíi tiẹ̀.
Mo ti gbọ́. Mo ti fara mọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ. O ṣeun ọ̀rẹ́ mi o, o ṣeun bàbá mi.
O ṣé ọ̀rẹ́ mi. O báńkì ìyá rẹ bọ́ bá délé o.
Àmọ̀ pé ọ̀gọ́ ìwọ náà bá kí màmá mi rẹ̀ ọ ṣeun o.
Ẹ̀sìn ìdí èèmọ̀ fùrọ̀ báwọn ròde àgbáyà ni. Sọ̀rọ̀ yóò ti lọ́wọ́ nú rẹ̀. Àníkẹ́ ọmọ àmọ̀ pé èmi ṣèṣe pé nǹkan ti ń ṣe ọmọ yìí, kó má jẹ́ pé nǹkan kan ti ń ṣe lórí, kó má yẹ kórìí rẹ̀ ti fẹ́ dàrú o. Àbí kí ló rò débi gbogbo wòrowòro tí ń wí káì bẹ́ẹ̀mi dọ́rẹ̀ ẹ̀dùn náà. Àìrí kékeré ọ̀rẹ́ sá, àìrí kékeré ọ̀rẹ́, ká gbìyànjú ẹ̀ wò.
Ọ̀ wá dá wa lóhùn. Ọ̀gá o.
Ẹ já ní sùúrù fún.
Olówó ẹni ìrorò kó pẹ́ mọ́ sùn. Ó tiẹ̀ ti ń bọ̀.
Ẹ dákun, ẹ mọ̀ bínú. Ṣé ibi ìgbà lè sẹ̀yọ́ ikùn yóò bẹ̀rẹ̀?
Látàárọ̀.
Ó tiẹ̀ dá bó ó ti ọ́ dá báwọn.
Ẹgbẹ́ ẹ̀yin ọmọdé yìí, ìwọ kọ́ ọbọ̀dé inú gbé yìí.
Èmi ni mo rè sẹ́yọ ni.
Àwọn ọmọdé yìí bá ṣẹ̀ṣẹ̀ jẹ́, wọ́n bá ṣẹ̀ṣẹ̀ jẹ́, wọ́n bá ṣẹ̀ṣẹ̀ jẹ́.
Ẹ tọ̀ Àníkẹ́ sájápò ọ̀jẹ̀ ni kí n ti kẹ́yàn yà lọ sẹ̀yọ́ àti gbó àwọn rúmọlẹ̀.
Àjílẹ̀, n ò mọ̀ pé wọ́n ni ẹsẹ̀ akéwì báwọn. Inú igbó yìí, inú igbó yìí, ẹ mọ́mọdé ọ̀ bàbá tán ṣe bí àmọ́ bá rọ̀bá. Àròbá sì rèé, bàbá àtàn ni. Inú igbó tẹ̀ ń wò yìí, igbó ọmọ mi ni ẹ pè. Òòsà mọ́ mi ní sì ń gbébẹ̀ látàyè ìwáṣẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn àwòrán ṣàṣà nìkan sọ sì ní wọbẹ̀ tí parógbó tí pàbí fún èyí tí wá sí. Kì í ṣe gbọ́ ọmọ jèsè.
Àníkẹ́, ẹ̀yin ọ̀rẹ́ mi, gbogbo ìlú ìpátá ló mọ̀ pé òòṣà mú ọmí igbó odò ní í gbé.
Àwọn ọmọdé yìí bà nǹkan jẹ́ o. Àwọn aráàlú ìmọ̀ ti bà nǹkan jẹ́. Wọ́n ti lẹ́sẹ̀ ṣe jìnnà. Òòṣà mọ́ mi, òòṣà mọ́ mi.
Ẹ rí ẹ̀yin ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ Àníkẹ́ ti wáyé mi báyìí. Ó yá, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ bá mi lé.
Ọlọ́wọ́ wọ̀ sọ.
Àwọn ọmọ kọ̀mọ̀ ní dà kò ní dà kí mọ̀jẹ̀sí ọmọ tọ́jú ìyá rẹ̀ rọrùn ọlákejì. Tí wọ́n wá ṣe yé mi, gbogbo yín pátá pátá báyìí ni wọ́n tọpasẹ̀ ya yín kọ̀ọ̀kan tí wọ́n rè é fẹjọ́ yín sùn ya yín. Ṣé báwọn ọrú àwọn eléyìí ò bá wá mọ̀ tán ni? Sáwà pé ìyá àwọn náà mọ tí ṣẹlẹ̀ nù lẹ́yìn. Ọ̀sán mọ́ mi, má bínú o, má bínú o, mo wá rírì fún ọ, mo wá rírì fún ọ̀sán mọ́ mi o. Ọ̀sán mọ́ mi foríjì ọ, ọmọ ẹ̀kẹ́ ní sí ọmọ ìjẹsẹ́ ní yọ lẹ́nu, wọ́n dẹ̀dẹ̀ ya yín kọ̀.
Bọ́ọ̀lù sọ̀rọ̀ ṣe ó yàtọ̀ sí tèmi ọ̀gá. Irọ́ ọmọ dáadáa, ìyá rẹ̀ ń kọ́ ẹ̀fúnjọ́ mẹ́ta. Sọ fún ìyá rẹ̀ pé mo ní kílódé rí ní ọjà níjẹta. Ọ̀gá rẹ̀ o, wọ́n ń gbà ń gbà ń gbà wá gbà ń gbà ọ̀gá rẹ̀ bàǹkìyà rẹ̀ o, ó sọ oríire o. Mọ́ fún yẹn mẹ́ o, àwọn ọ̀kẹ́jú àpọ̀lọ́jú ọ̀nà o.
Alani, ẹ mọ̀ kú fàájì o.
Èmi rèé o.
Délani.
Ó ń pè ọ́, ọmọ rẹ̀ ń pè ọ́. Ìwọ náà ní tíṣẹ́.
Délani, ṣé Alani òjíṣẹ́ pé ń béèrè rẹ ni? Ìrèmọ̀gún ará alágbẹ̀dẹ, ọmọ awúrin tó rin rọ. Ó sì àríbá ó sà mọ̀ bèèrè, ìwọ náà sì mọ̀ béèrè mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Tẹ́mi náà ló ń kíba.
Ń gbè mí eré ọjà, Délani tiẹ̀ náà ni.
Èmi ń bọ̀ sí ẹni ò tiẹ̀ méré, ò méré kankan, ìbọn bá sí ẹni.
Bí wọn bá tiẹ̀ ní bá sí èmi kọ́. Alani, bí wọn bá wá bá Délani sí ẹ kọ́. Ọdẹ ọfẹ́ ni gbogbo báyìí kò dìbò àrò njó yàtọ̀ lé Délani. Mi bá rè níyà rẹ̀, àbí wọ́n kọ́ máa rí nú. Àmọ́ nínú ìyá rẹ̀ ń jẹ́ kó tó wọnú Olúwa ìwà. Àárín àwọn ogunlọ́gọ̀ ẹrú tí a kọ́ wá ní Olúwa yìí ló ti lanu sọ́pá àmọ́ nílò òun ń jẹ́. Nígbò dáàrin ẹrú la wá fún lóko tuntun ní Olúwa yìí là ń sọ lárìnà. Àbí wọ́n kí Délani ọmọ àríná. Délani, níjọ́ tó mi eke bá sunmí kú mi báyìí nìyẹn máa ń fẹ́ wékéwé nù ń dì. Ǹjọ́ gbọ́rú ọ̀rọ̀ ìrí lẹ́nu mi jọ̀ wọ àtàlà ní tí í ṣe. Mẹ́bí wọ àtàlà ní lẹ́gbẹ́. Ẹ̀yin nínú wọ àtàlà ní ọ̀hún káwá lèmi rẹ̀ jẹ́rọ̀ o. Ṣé ìdàbà ń fún wa?
Àbí kò fẹ́ dáa fún ọ ni? Àbáyé àwọn tó bí ọ fẹ́ bàjẹ́ ni.
Àforíjì náà.
Èmi lọ ńlá kọ́ ọmọ lórí. Bó bá tẹ̀ rí bàbá rẹ bí tó yẹ kó ọmọ rẹ mi dé la ní ọ̀rẹ́ bàbá rẹ bí. Àlàní, ọ̀rọ̀ rẹ yé mi báyìí. Ṣé ọmọ mi ṣe bẹ́ẹ̀ sí ọ rí? Ṣùgbọ́n òní náà ní dídá.
Ọba dẹ̀wò ọ̀pọ̀ ṣerú ẹ̀ mọ́. Wọ́n jẹ́ kí imú rẹ̀ kó bọ́ sí ọ ní agbárí. Wọ́n sì jẹ́ tẹ̀sí ń bẹ lágbárí rẹ̀ kó sọnù lára rẹ̀. Tọ́ ọ bá tún dẹ́rù rẹ̀ wò, ọ̀pọ̀ ṣerú ẹ̀ mọ́. Àmọ́ wá gbọ́ o. Àgbà máa bínú ni, kì í bínú tán. Bọ́ ọ bá délé kọ́ bá ń kí mọ́ mi rẹ̀ lẹ́dẹ̀. Kọ́ sì kí àyà mi. Torí ìyàwó ọmọ ẹni, ìyàwó ẹni ní í ṣe. N ò lọ́rọ̀ tí wọ́n sọ jù báwọn.
Àlàní, iṣẹ́ rẹ jẹ́ gbogbo tàpá ọmọ rẹ ń sọ ó lọ́wọ́ rẹ, ó lọ́wọ́ rẹ. Ó dáná orúkọ tá a sọ ọmọ ẹni inú ẹni ní gbé mo rí ọ náà.
Ṣé tèmi ò bá mi báyìí? Ṣé tèmi ò bá mi báyìí? Ṣé ìdára báyìí?
Ìyá mi, ìyá mi lálọ́ pé Àmọ̀kẹ́. Ìyá mi, gbogbo ìgbà tí n bá ti dọ́dọ̀ yín báyìí, ara mi ó sì balẹ̀, inú mi ó dùn.
Àníkẹ́ òkú ọkọ mi.
Ìyá mi, ẹ jẹran yín.
Ọlọ́run ti sún èèyàn jẹ. Ṣé ò ti yọ ọmọ ara eyín ọ̀hún ni àbí torí pé kò ká?
Ẹ ti ẹ̀ gbìyànjú ìyá mi. Bẹ́ẹ̀mi náà bá bá débi ẹ bá dé, inú mi ó dùn, ara mi ó sì yá gá gá gá.
Ó bá a débẹ̀, ó bá a kọjá abẹ.
Àṣẹ ìyá mi.
Lórúkọ Ọlọ́run bí ó ti rí nu.
Ìyá mi, mo ti pé wọn ò faramọ́ ẹ lónìí pé gbọ̀n bá dọjọ́rọ̀ ni wọ́n wàá máa lọ ilé lọ́dọ̀ àwọn Àlàní. Àmọ́ mo rán Àlàní àtàmọ̀ pé mo rán wọn lóko. Mo pé tí wọ́n bá ti ń bọ̀ látoko kí wọ́n bá mú ọ̀gẹ̀dẹ̀ tó sangun báyìí.
Ẹkùn.
Mo pé wọ́n bá mú bọ̀.
Lóògùn kì ọkọ̀ yìí náà ní Àlàní Àlàní yìí náà ní ẹ̀dà ọkọ̀.
Ìyá mi. Ẹ ìyá mi, ẹ wàá mọ nǹkan ni tí n bá ní dúró ní àì kéèdọjọ́rọ̀ ọmọ Àlàní ń bàjẹ́ o. Ṣe rí ọ̀rẹ́ rẹ̀ Délani yóò dọ̀dọ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ bí bó bá ti dọjọ́rọ̀ bó bá ti ń dé báyìí, ó lè gbé kinní ọ̀gẹ̀dẹ̀ tí mo pé ó bá mú bọ̀ látòkò, ó lè gbé fún un. N ò sì fi ó gbé fún un. Ẹ jẹ́ n tètè wá máa lọ torí bí n bá ní dúró dọjọ́rọ̀ n ò ní bá o. Kí n sì ní jìnnà sí i.
Kárí ọkọ mi. Dà kò sí wàhálà, ntọ́ bá ti fẹ́ náà ni ní ṣíṣe.
Ìyá mi, ẹ jẹ́ n tètè wá máa lọ. Inú mi máa ń dùn tí bá ti dọ́dọ̀ yín, ara mi ó balẹ̀. Tí n bá wo bínú mi ṣe máa ń dùn ni, n ò ní dúró lọ́dọ̀ àwọn Àlàní.
Inú rẹ ò sì ní bàjẹ́.
Àṣẹ ìyá mi.
Elédùà ò ní bọ̀ nú jẹ́.
Àṣẹ, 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 Àṣẹ.
Sí ọkọ mi. Ọmọ tọ́jú wọn náà.
Àṣẹ o.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. O ṣeun mi o. Ọ̀kàrí Àníkẹ́ òkú òpómúléró máa já alẹ́ kan. Òpó kájà kárọ̀ yọ àbí nbẹ́sùkáwẹ́ ní ó lọ́ba tó jura wọn lọ. Ọmọ ìjàkadì kátàkìtì lóru ó tọ̀ pa.
Ìyá mi, ókì náà nínú mi máa ń dùn ní.
Ìní gbọ́, ìsì ní gbà. Ọ̀rẹ́ mi, ẹ má bẹ̀ mí o. Òjò, mo rán Òjò ń ṣe kó bá ń bóbìnrin sọ̀rọ̀. Òjò wa lọ ń bá obìnrin sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ obìnrin náà. Ọ̀rẹ́ mi, sóòrí pàrí fínú ni ipa o.
Ọ̀rẹ́ wa, kí ló fẹ́ gbà ní ọ̀rọ̀? Ebi wọ́n ní tẹ́lẹ̀bí bá ti mẹ̀bí kò yọ pẹ́ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ọ̀rẹ́ mi.
Kí ló fẹ́ gbà? Ebi wọn lọmọ ń bẹ̀ látàárọ̀.
A ní ìní gbọ́, ìní gbà. Bá fẹlẹ́dùmarè bẹ̀ mí, ìní gbọ́. Ìfẹ́ mo tẹ́lẹ̀ fi bẹ̀ mí, a ní ìní gbọ́ àfi tí n bá ṣèfẹ́ inú mi.
Ìgbà tí mo ti ń bẹ̀ yín látàárọ̀ tí tẹ̀sán tẹ fẹ́ gbà, kí ẹ fẹ́ gbà nǹkan kan tẹ́ fi dáríjì mi.
Èmi fẹ́ ṣe sọ tó bá wù ọ́ lọ́kàn tó fẹ́ ṣe sọ fún ọgbọ́n sí.
Ọ̀rẹ́ mi, inú mi sì dùn. Sórí bó ṣe sọ̀rọ̀, inú mi dùn. Kò sí nǹkan tí mo fẹ́ kó ṣe, nǹkan méjì péré ni. Adá fún ọ. Ìkíní ni wípé kó má jàrá ayé, kó má jèrò ọ̀run, kó wá wà ní agbede méjì, ayé àti ọ̀run.
Ó lè tó bẹ́ẹ̀. Eyín náà dáa.
Ó dáa, á dáa fún ọ.
Ìkejì, ojú rẹ̀ méjèèjì, ojú méjèèjì kò fọ́.
Iyún náà sùn ọ́. Ọ sórí ibú ni.
Sẹ́mi.
Gbogbo wa ni. Ẹ̀gbọ́n mi, nígbà tẹ̀sán wá fà kíkọ́rí látàrọ tẹ́lẹ̀ gbọ́. Mo dà wọn ti gbọ́ yín méjèèjì. Ṣùgbọ́n èmi nìkan kọ́ nílùú.
Ìwà ìta wa ni.
Èmi ò mú kí mọ̀ jára yé. Ọ̀rẹ́ wọn mú kán mọ̀ jára kójú wọn rà pò.
Kójú ṣe kí ni?
Kójú yín fọ́ kó rà pò.
Olórí ibu ọmọ ni ó. Kójú tèmi ọkọ̀ kóra pọ̀. Wo ọ̀rẹ́ wa, Ọlọ́run ọba yanjú ẹ̀. Ibi ẹ bá yanjú ẹ̀ sí, ẹ jẹ́ ń gbọ́, èmi ọ̀rẹ́ yẹ kójú ó fọ́ kó tí ì ra pò. Mo ní nǹkan tí mo fẹ́ ṣe nílé. Ọlọ́run bá yanjú ẹ̀ o.
Súnmọ́ bí. Súnmọ́ bí.
Ìyá Làníkẹ́ apátápàrà ọmọ.
Ọ̀rẹ́ mi
Ìyá mi o tó rẹ́gbẹ́ iṣu àlẹ́gbẹ́ iṣu kọ́nìyàn Làníkẹ́ o.
Ọ̀kadì yóò dáa fún ọ.
Ẹ kú kalẹ̀.
Yóò dáa fún ọ.
Ọ̀rí.
Àwọn èèmọ̀ mọ̀ dẹmu nù, wọ́n mọ̀ dẹmu nù wájú mi. Àdàkùn ẹmu mélòó ń wèrè ara rẹ̀ mu? Ìhà mélòó ló tí mu tó ti dára lẹ̀ bí ọ̀pẹ tí náà mú?
Ẹ dákun.
Ìyẹlẹ́ran dà.
Èwo ìyẹlẹ́ran tí wọ́n náà pé jàre dákẹ́. Ẹ wò, ẹ dákun o, kí kálukú fi tiẹ̀ sí tiẹ̀ ni, kálukú fi tiẹ̀ sí tiẹ̀. Ẹ wò, ẹja mọ tá à ń sọ o. Ntí kálukú bá bá wá àyìn ni kọ́ran. Ẹ fi kálukú lẹ̀ fọ̀rẹ́ mi lẹ̀ jọ́ mọ́ jayé rẹ̀. Ibi a bá jayé dé ayé ọmọ bá jẹun.
Ẹ ǹlẹ́ o, ẹ kú kalẹ̀ yín ọkọ mi o. Ẹ mọ̀ kú fàájì. Akọfẹ́, ìwọ náà ń bẹ ń bẹ o. Bọ́ọ̀ ni wàá ṣe fìlà yà Àlàbí. Ọmọ alára ní tòun ọ̀tọ̀. Àlàbí, ìyá rẹ̀ ń kọ́.
Tí wọ́n ló ń bá wí ni?
Èyí ti ṣe táǹsì ọ̀.
Àníkẹ́, àwọn mélòó ni ẹ ń kí ọ? Tàkútẹ̀ rẹ tí wọ́n kẹ́ ìmùkúmù ló mú o. Má wulẹ̀ wẹ̀yìn wọ mọ̀ ń bá wí. Dákun, ọwọ́ alanu pàkàlàgbárí rẹ. Ọwọ́ asẹnu rẹ bí ilẹ̀kùn àfihàn ọ̀là alẹ́ gbà àti èlé títì. Ọwọ́ á ní ìyá mi ń kọ́. Bí ìyá mi ọba wa máa kọ́ ń kọ́. Ọwọ́ àti ẹ̀ lápọ̀nlé. Ṣé ìyá mi á máa ṣe gbé yàrá yà ìyá rẹ ni?
Sọ fún un, jẹ́ oyè, jẹ́ oyè.
Ẹ dákun, jẹ́ wọn bá káàtó tún lè rún mọ̀mọ́ ìrógò.
Kò yé mi o.
Ìwọ ọmọlẹ́bí bí ìyá mi ní bọ́ sọ̀rẹ̀.
Èmi. Àlàbí. Ǹjẹ́ ọmọ ń tọ̀ ń wí lẹ́nu báyìí? Àlàbí. Ó tọ́ sẹ́ni gbogbo kó dúwọ́ àrò. Kò yàtọ̀ lè rẹwà Àlàbí.
Ọ̀rẹ́ mi látọ̀ léwu.
Wọ́n lẹ́nu rẹ̀ rún.
Ẹ má sọ.
Èé ti ṣe. Àlàbí. Ọ̀rẹ́ ìyá ẹni ìyá ẹni ní mọ̀ sí. Nígbà tí ọba wa ṣerú eléyìí láwùjọ ọ̀rẹ́ rẹ̀, sọ́ọ̀fì ìyá rẹ̀ wọlé.
Ẹ bá kẹta ni yóò sì tóbi mọ ìbànújẹ́. Àníkẹ́ ìwọ ló tó pé bó ṣe wà yìí ó dípa fún ọ ní òtí ìrẹ̀lẹ̀ ọkọ. Èmi ọ̀ràn sọmọ gbọ̀rọ̀ sórí ìyá tèmi, ìyá mi kàkà kí mi bọ̀ kí ìyá rẹ̀ ọ̀rẹ́ ìyẹn ni ìyẹn ni tá lọ rí òfò tá lọ rẹ ìbànújẹ́. Ó tó pé bó ṣe wà yìí bó wọn bá kówó lórí kọ̀sẹ̀ tí ó mọ̀ ọ́n lẹ́yìn tó pé ìgbéraga gàrú tó gàrú gánpa tó wà agbapá bí àfún ọlọ́mọ kan ta ni ọkọ̀ olé ọ lórí bó ṣe òní lọ́kọ láyé bó ṣe ń wò mí ta ni ọ̀fì ọ bọ̀rọ̀bọ̀ tó wá bọ̀rọ̀bọ̀ lọ́mọ lọ. Àníkẹ́ alárìífín kébì akéyà rẹ ó ṣe ilé adìẹ dẹ tí wọ́n náà dà omi tó kó o tí ìpomina tó o ti bàjẹ́ kí ló tún kù tó wì.
Alábí.
Alapa.
Èmi. Bí ará àta bá ṣerú ń tọ́ ọ̀dánwò yìí, ó yọ bọ́ sọ́ọ̀lẹ̀ kọ̀ ọ̀dọ̀. Ọ̀wá gbọ́ nǹkan. Sọ́ọ̀rí ń tọ́ ọ̀dánwò sí mi òdùn mi o. Torí pé kí ni? Àkó alákọ̀ọ́bá ilé yẹn lẹ́ẹ̀kan. Àkó ara ẹni ni. Èèyàn máa ń kó gbogbo ìgbà tó bá wù yẹn. Mo fi ń tọ́ ṣe mo ṣe sọ̀sọ̀ mékèrà. Kò sí tí wọ́n fi ọ ṣe. Torí pé kí ni? Àmọ́ bá a bá lọ rèé ṣerú rẹ̀ ń ta, àní mọ bí àṣà sí o. Ìkìlọ̀ ni wọ́n fún ọ, ọ gbọ́dọ̀ dọ́rù rẹ̀ wọ́n ń ta. Èmi fìyún sọ̀sọ̀ mékìrà. Sọ́tí yọ ẹ bá iṣu ẹni ní ọmọ nǹkan ọbẹ̀ kò ní kò ní bíjù bá lọ fún. Bá ọ bá dán wò ń ta.
Àníkẹ́.
Tí ẹ jẹ́ ọ̀rọ̀ rẹ̀ mi.
Àníkẹ́.
Ìyá o.
Àníkẹ́. Àbórí yìí jọ burú papọ̀ ni. Àníkẹ́ yìí rẹ̀ dàda tí èsì ìwọlé ọkọ yìí. Ọwọ́ lóhun ọ̀rẹ́ ìyá mi. Ohun ọ̀mọ̀lẹ́bí bí ìbá ṣe ìyá mi, ọmọ àgbà wáyé pé kémi kí ìyá mi àbẹ̀ní ilé. Àníkẹ́ ẹni tó rù ọ̀rẹ́ gbóòní má pẹ́. Tí mo bá bọ́ wọ́n fi kọ́kọ́ yìí ọ́.
Asọ́lọ́ ní mú kó kú bẹ́ẹ̀, mú kó kú bẹ́ẹ̀, mú kó kú bẹ́ẹ̀.
Ṣé ẹ wá bínú lọ ni?
Àgbà mí.
Ó ní jẹ́ tí ó yọ. Àtúbọ̀dílẹ́gbẹ́ báyìí ní tewú. Ọ̀rẹ́ mi máa ń sunkún, wọn náà sunkún bẹ́ẹ̀. Àtúbọ̀dílẹ́gbẹ́ báyìí ní tewú.
Èyí arí sínú.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú kan yá àdúrà mọ́ tó ṣe pé.
Àníkẹ́ kan, odidi ìlú kan, ẹ̀rù kan ò bodò. Ẹni tí ó wẹ̀dọ̀
Etí lókun, dákun, àmọ́ lọ́rọ̀ kan tá a fẹ́ bi ọ́ léèrè ni.
Mo ń gbọ́.
Ẹ wà dákun, bò ní à ń kìdílé yín náà.
Ẹ wà lórúkọ mi, Àṣàbí Òrì. Ọmọ kélékè, ọmọ dáàmọ́jó, ọmọ kedere sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni.
Tó wọ́n jẹ́ ọ̀pọ̀ jù, bò ní à ń kí ẹ̀yin.
Èmi lọmọ ọ̀gá lógun. Ọmọ ajíbògùn sọ̀rọ̀, ajíbọ̀sán ìsọ wújẹ́wújẹ́.
Wọ́n jẹ́ ọ̀pọ̀ jù.
Wọ́n ní mú àkí lọ.
Tí wọ́n rí èmi lọ́mọ akúrúgun jólú, òun kò yí òbe, ọmọ atẹsẹ̀ bomi tí ò mú ní débi ìran bàbá tèmi lọkọ lè mọ̀dọ̀ kọ́tọ̀ bọ́ akọ́ta gílíntì abara.
Ó ga, ó ga.
Ẹ dákun, etí lókun, ẹ̀yìn mi, ẹ dákun, sí ẹ wá mọ òkì ọ̀rẹ́ mi kan òkè ọ̀hún?
Àmọ́ dáadáa.
Èmi mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ará òkè ọ̀hún tó mọ́ ọmọ inú rẹ̀ tí ń bá sọ̀rẹ̀, tí tó fẹ́ gbẹ́ yàrá ìyá rẹ̀ lẹ́tọ́ ipò ọmọ inú rẹ̀ ní bá rìn.
Tíyá rẹ̀ ọ̀rẹ́gbẹ́ rẹ̀ bá sọ̀rẹ́ mọ́, tó jọ́ ọmọ inú rẹ̀ ní bá sọ̀rẹ́.
Ọmọ ṣe o.
Aláìní rònú.
Ọmọ ṣe o. Ọmọ dàkéyàn ọmọ gbọ́n o.
Bẹ́ẹ̀ni.
Bàbá jìyà alẹ́ tán.
Ìyá ọ̀rẹ́ mi
Bàbá jẹ alẹ́ tán. Ìyá alẹ́ tán.
Ìyá alẹ́ kàkà alẹ́ tán. Ìyá alẹ́ ọ̀sẹ̀rẹ̀ pa. Ọ̀rẹ́ mi já lórí ẹ̀.
Ọlọ́run mi máa rà létí ọ̀dọ́.
Ìyá mi. Ìyá mi.
Ọmọ mi o.
Ẹ kú iṣẹ́. Kí alẹ́ fẹ́ sè? Oúnjẹ.
Àbí òun làmọ̀ràn tí mo yọ?
Oúnjẹ sì ti wá sọ̀rọ̀ oúnjẹ gan lórí ìpín ilẹ̀ ńlẹ̀. Ìyá mi. Ìyá mi, ẹ gbọ́, ẹ lájẹ.
Mọ́lájẹ.
Ẹlẹ́yẹ. Ẹ má bínú o, ẹ̀rù irú ẹyẹ ìwo gan ni fún
Èyíkéyìí.
Èyíkéyìí. Ṣé ẹyẹ èyíkéyìí wà? Ẹ gbọ́dọ̀ mọ́ làjẹ torí àwọn aráàlú wọn ní pé à pẹ́pẹ́sẹ́ o, tẹ́ ẹ bá ti rí obìnrin o tó wà ní ọkọ o, tó ṣe pé bó ṣe wà o kò bí obìnrin o, yóò wà mọ ọmọ mi kí yóò mọ bá sọ̀rẹ́ torí ìgbà tó bá fẹ́ já wà lẹ́ báyìí kọ́kànlé rẹ̀ yọ kọ́kànlé gbé e fún un. Ẹ jẹ́ pé lóòótọ́ ni pé ìyá mi àjẹ́ ni.
Sọ gbádùn ṣé ọ̀rẹ́ ọ torí ń bọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ, mo ti wò pé gbogbo àwọn àwàdà wàdàwàdà tí wà àtàwọn akẹgbẹ́ rìn dèrèdè tẹ́lẹ̀ ń jọ ń rìn, ọ̀rẹ́ ìyá ọ̀rẹ́ àkóbá ìyá ara wọn tẹ́ ẹ̀jọ́ máa sọ pé ń lọ tún gbédénú lé lọ fẹ́ sọ òun, àmọ́ ń gbọ̀ wá ń sà bí ènù bí ènù nísìn tí wọ́n ń ta sọ òun, mo wá ṣẹ̀ṣẹ̀ rí i pé ọ̀rọ̀ tó ń sọ yìí mú fura lọ sọ ọ lálàáfíà pẹ̀lú ìbéèrè òfò tó ń bí mi.
Ìyá mi, ìyá mi, ẹ lájẹ, ẹ jẹ́ n sọ fún bí ọ̀bà yé yín. Ṣé ẹ rí nínú ìlú yìí, kí ló dé tẹ̀yìn ìbá ṣe àjẹ́ ẹ̀wà rẹ́gbẹ́ ẹ̀yìn kankan bá sọ̀rọ̀ mọ́ ọwọ́ ajá Nìkẹ́ ọmọ léńjẹ léńjẹ ọmọ àná sẹ́yìn àti ìyá Ànìkẹ́ sẹ́gbẹ́ nìyẹn ni ṣé ẹ̀ẹ́dù ẹ tújù ìyá Ànìkẹ́ lọ. Bí mo ṣe máa ń sọ̀rọ̀ tó nù ìlú yìí, àwọn rádàrà ọmọ sọ̀rọ̀ sí mi ìwà máa gbẹ́nu tèmi wí falágbàfọ̀ ní ìwà nílé fèsì. Tẹ́ ẹ̀ bá wá ṣàjẹ́ lóòótọ́, kí ló dé tẹ́ ẹ fi ń bá Nìkẹ́ sọ̀rọ̀? Ẹ sọ fún mi.
Àlàbí.
Ìyá mi.
Má gbèpè lẹ́nu mi o, má wùwọ́ ọmọ èpè o. Kí ló burú nù kí n bá nìkan sọ̀rọ̀ ẹ ò dákun sọ fún mi, ṣé èèyàn á máa rí kékeré ọ̀rẹ́ ni? Àbẹ́ tí ń wẹ́gbẹ́ rẹ̀ ò ní dájú lé ọ̀run? Àbí gbogbo àwọn tí wọ́n bá sọ̀rọ̀ káàkiri lẹ́jọ́ gẹ́gbẹ́ irọ́ ní gbogbo yín ẹ̀júra yín lọ.
Lómi yín tẹ́ fi wá gbé ẹ̀jẹ̀, ẹ dákun ìyá mi, mọ́bìlì torí Ọlọ́run, ṣé ẹgbẹ́ àjẹ́ tẹ́ ẹ gbà wọn tí wọ́n máa fowó wọnú ẹgbẹ́ ni? Kí lè wá yín pa àwọn ọmọ ẹ̀ pé tọ̀ ẹgbẹ́ ìyá mi o, iye tí lókun o, ẹgbẹ́ mi o, ìyá ọmọ fowó wọ̀ ẹ wà lọ́mọ lẹ́yìn rẹ́rẹ́rẹ́. Tówó yín ọ̀bá tí wọ́n ní o, tówó yín bá ti wọ́n pẹ́rẹ́ báyìí, àwọn èèyàn ò ní wọ ẹgbẹ́ yín. Ṣùgbọ́n kẹ́ ẹ̀ lè bá a lọ́mọ ẹ jòwó yan wọn, ẹ̀yin ẹ sàṣọ̀rọ̀ iye téèyàn fi gbà ọ̀kẹ́ kan ni àbọ̀kẹ́ méjì tí ọba ti jù bá ń lọ ẹ lè rò lẹ́yìn.
Ọ̀rọ̀ rí ò lè dùn mí torí èmi ti bí ọ, mo ti sọ ọ́ lóko gidi, mo sì ti fún ọ lóko gidi tí tó yà máa fún ọmọ ẹ̀. Àwọn wèrè tá ìjọ ń kóra yín kiri tó ń sọ ọ́ etí lókun tí wọn náà ń rerí rerùn tó ṣe bó kọ gidi lọ ń jẹ́, tó ń rerí rerùn tó ṣe wọ́n ń pè ọ́ lẹ́màgbọ́n yóò ó yẹrẹ ló ṣe bọ́ jẹ́.
Ọba ajé tí lókun wèrè tó ń pè ọ́ náà lọ ń jẹ́ ọ̀lànà pàkà. Ọmọ bí èmi tí mo bí ọ léèrè pé sájẹ́ ni mí ń tòótọ́, torí pé mo ti ń bá nìkan ọmọ kékeré sọ̀rọ̀ ẹ̀hún àjẹ́ ni mí. Jẹ́ kó rírì ó pé. Alábí gbá ọdẹ sí orí rẹ, má sọ ìsọkúsọ létí mi o. Ṣọ́ ara rẹ bí ṣe sọ fún ọmọ gbèpè lẹ́nu mi o.
Kò sí wàhálà.
Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ọ̀hún o.
Ìyá rẹ̀ kọ́ mọ́ bá àmújà lọ́wọ́, kó sì mọ́ bá àyọ ẹlòmíì lẹ́yìn ìyá rẹ̀. Ẹ̀yin àtàníkẹ́ ẹ má jẹ́ rí yín pọ̀ mọ́. Tẹ́ ẹ bá wá ní dandan lápá ọrùn sun Àníkẹ́ lẹ́ẹ̀mọ́ bá gbé títí láéláé. Ìyá mi, gbogbo ń tá a wá ṣe pátá tí lè fi jó ara yìí ọmọ òpè tọ̀ pẹ́pẹ́sẹ́ o, ìyá etí lókun o, ìyá Àlàbí o, ẹyẹ wọn ń gbéra pé ẹyẹ ìyá mi o, ó ń gbéra, ẹyẹ ìyá mi ó ń gbéra. Bí bẹ́ẹ̀ kọ́ yìí sọ ń gbà ìtẹ́bálẹ̀ ní gbọ́ ẹ wò níjọ́ tí ń bá lọ ìwọ bàtà bí ìṣe pápọ̀ rè. Ìyá mi.
Mo gbọ́ gbòòrò. Bá bẹ̀rẹ̀ sí kà. Gbé apẹ fẹ́mi kí n gbé kaná o. Gbé apẹ wá fún mi tí mo gbé kaná o. Ẹ tiẹ̀ dúró náà. Àbí ọ̀rọ̀ rádaràda tó àtàwọn wèrè tó ń jọ ń kóra wọn kì í sọ kí àárín ìlú rè. Àmọ́ ń pè lówè mọ́ ńlá ronú. Èmi àjẹ́.
Ìyá Làníkẹ́.
Orí yín jọ burú pọ̀.
Pátápára ọmọ.
Alánìkẹ́ mi.
Ìyá ni o tó rẹ́gbẹ́ iṣu.
Mo rí i pé tá a bá wá tó rìn sàá tá a wọnú igbó, mo rí i pé láwùjọ ejò kò sí ejò tó dàbí ejò nìyí. Tá a bá wá tún lọ sí àwùjọ ẹyẹ náà, kò sí ẹyẹ tó dàbí ẹyẹ ọ̀kín. Àbéjèèjì ẹlẹ́wà ni wọ́n. Àmọ́ o, ká wá mọ́ fọ̀rọ̀ gùn, ẹranko ni gbogbo àwọn eléyìí nínú àwọn omidan tó wà nínú ìlú yìí. Mo wá tún wò lọ, mo wò lọ, mo wò lọ, mo rí i pé ìwọ Alánìkẹ́, mo fẹ́ jẹ́ kó o di ìyàwó èmi Adéálé ọmọ ọba. Àmọ́ wá má jẹ́ kí n tàn ọ́ o, wọn wá ní pè ọ́ ní aya ọmọ ọba, wọ́n mọ̀ pè ọ́ ní olórí, torí pé ewúrẹ́ ilé ọba tọba ni, àgùntàn ilé ọba tọba ni, gbogbo tó wà ní àyíká àti àyídà ààfin tọba ní í ṣe. Alánìkẹ́ mi, mo fẹ́ máa fi o.
Ẹ gbà mí o. Ẹ́ abẹ́ rí mi báyìí. Mo mọ̀ rí mú ètè sọnù. Ǹjẹ́ tẹ̀ òdi méjìlá gbárí mi báyìí? Àbí wọ́n kọ́ Adéwálé ni?
Èmi náà ni. Ẹyẹ méjì jáde ẹ̀.
Adéwálé ọmọ Lárìnòyè.
Bẹ́ẹ̀ ni bàbá mi ní jẹ́. Bàbá mi ní jẹ́.
Ọmọ gan o. Ọ̀rọ̀ eré yìí burú ni. Bọ́ọ̀bà wa gọ̀.
Sákì o.
Àbẹ́lẹ́rì ìbú ni. Bí bá sẹ́yìn ọwọ́ mi gbà báyìí, gbogbo ẹnu rẹ̀ wọ́n ti kọ́ pọ̀ ojú kan náà. Ẹ dákun, bí ìbá wa ṣe pélé yìí gọ̀, kì í máa ṣe pọ̀ ọ̀gọ̀ lásán. Adéẹlé, ọgọ̀ tó fi nàndú nàndú kan báyìí ni. Dákun, ojú ọ̀wà máa ń tó yónú ni. Èmi Alánìkẹ́. Ìtí ọ̀gbẹ́nu bàbá rẹ lọ́mọ sọ sí mi o. Àwa wí ta ìwí ọ̀pọ̀ ọmọ ọba. Dákun, ta lọ́bọ̀ ọ̀hún? Sọlárìndé tó jẹ́ pé nínú ìlú yìí, bí a bá ń bá ìbò, èmi Àníkẹ́ ò lè bá ìbò. Ọlárìndé tó jẹ́ wípé ìpele ìyàwó kẹta nìyá rẹ̀ lẹ́ẹ̀dẹ̀ bàbá rẹ̀. Ṣé bàbá rẹ̀ ò sọ fún ọ̀pọ̀ ńlá síwájú ni? Ó bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé bọ́lá síwájú ọ̀hún wa. Ẹni ó yẹ wọ̀ pẹ̀ bí ọba ọ̀tọ̀ ni. Ẹbí ìyá bàbá rẹ̀ ló fi mọ̀dàrú àti arúrújú rẹ̀. Ẹbí ń lo ẹsẹ̀ tí ó fi gbé bàbá rẹ̀ wọ̀ pẹ̀ bí náà ni. Tẹ́ ẹ fi yẹ Adéwálé kúrò lọ́ba alẹ̀ yìí. Ìwọ náà wá ń pera rẹ̀ lọ́mọ ọba. Ẹnu bàbá rẹ̀ ò gbáǹtọ̀ wíwù lójú èmi Àníkẹ́. Ìjọ tó o bá tó dá sọrú rẹ̀ sọ̀rọ̀. Adéwálé, Ọlárìndé bàbá rẹ̀ yóò gbọ́ ọ̀run ara rẹ̀ lórí ìtẹ́ tó fàlùmọ̀kọ́rọ́ ìfọ̀.
Ọ̀gbọ́n
Kan bíi tọ́sẹ̀nu bí ọrùn bùbá wọn tó wí ní ìsìn.
Àní àjùra wa lọ kì í ṣe bí ìjàkadì, kíkéré lábẹ́rẹ́ kéré, kì í ṣe mímì adìyẹ, iná ò bẹ̀rù ẹni tó dá.
Ibo ló ti rírù tẹ̀sí
Ẹni bá kọ, ẹni bá kọjá Àtẹ̀sí.
Wọ́n bọ̀ ọjà tí ara ẹ̀ ọkọ̀. Má jẹ́ wojú ẹ.
Ìyá ni ó kò rẹ́gbẹ́ iṣu, àlẹ́gbẹ́ iṣu kọ́nìyàn Àníkẹ́ o. Ìmú ìmú ná tewétewé.
Àníkẹ́, ẹ̀mí ló mú pè ọ́.
Ẹ̀mẹ́ta.
Ǹjẹ́ lọ́ọ́ mọ bí mo ti jẹ́ sí o?
Dáadáa. Ìbíyẹmí, ọ̀rẹ́ àmọ̀ pé.
Tó bá wá rí bẹ́ẹ̀, sórí ọ̀rọ̀ tí mo pè ọ́ sí, ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó sì ṣe kókó ni, yóò sì dùn mọ́ mi bó bá lè gbọ́ sí i lẹ́nu tó sì mú lò. Sórí gbogbo bó ti máa ń fàjàngbọ̀n nínú ìlú yìí, tó o máa ń sọ̀rọ̀ sáwọn èèyàn ṣàkàṣàkà, ń dùn mí pọ̀. Ó kọ tí ọ̀dà ni ń sọ ọ́ láàrin ìlú, sọ wá dáa kí n rírú nǹkan báwọn kí n sì mọ wòran dáa rárá, gẹ́gẹ́ bí ìhà tèmi àti ìyá rẹ̀ kọ síra wa. Sóyè ọba àwọn mo fẹ́ kó o lọ pátì, dákun. Torí bá ọba sọ̀rọ̀ sẹ́lòmíì báyìí, ìmí ò délé báyìí, yóò bínú délé, yóò sì lọ bínú kú. Àbí kí mi ò sunkún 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 ńgbà tí bá rántí gbogbo ọ̀rọ̀ tó sọ sí i, wọ́n wá ń pè ọ́ lóko tí ò dáa, kò sì dùn mọ́ mi nú. Dákun, ọmọ ajílàlà ọ̀sán, ọmọ ajífọjọ́ gbódà bíi egbin, ọmọ yàkó yóò bọ̀lọ́, ará ọ̀tá mọ̀kùn kàkà, ọmọ ẹni yàwá ayó, èèyàn tí ọ̀yàwó ebi apàyẹ́ apá bàbá tó bí lọ́mọ. Dákun Àníkẹ́, ó dàgbà ó sì ṣoríire. Dákun.
Ẹṣin mélòó lọmọ yín rà o?
Ẹ̀sìn ẹlẹ́sìn, àmọ́ yóò rà lọ́jọ́ iwájú.
Ilé mélòó ló ti kọ́?
Ètò àjọ ń gbé náà ni kò tí ì kọ́ mi.
Ìbíyẹmí, mébí Yorùbá náà ló sọ pé ẹni tí yóò dá sọ fún ni tọrùn ẹ̀ là á kọ́ wò. Àwọn náà ni ó sì tó pé ilé báyìí láàárọ̀ ká tó sọmọ lórúkọ. Ìbíyẹmí, tó bá jẹ́ wo àtàwọn aráàlú yìí lẹ́ẹ̀bẹ́jọ pàdé àpòpọ̀ tí wọ́n sọ fún ọ pé ọ̀sọ̀fin ìkìlọ̀, ọ padà lọ mọ́ o, ẹ tún wájọ tún èrò yín pa, ẹ tún mẹlòmíì tẹ́ràn wá bẹ́mi ìyá Lánìkẹ́. Torí pé kí ni ètò ẹ̀ mú wá irọ́ ni o, ẹ̀rọ tọ́, wọ́n fojú yín rí, wọ́n fojú yín rí mọ̀bọ nínú ìlú yìí. Ẹni àǹgàn tí wà wàrán, ẹni tí gan ni kòrò wọ́n mọ̀ kan yan gan. Ẹ̀yin wọ́n fojú yín rí mọ̀bọ nínú ìlú yìí. Èmi ìyá Lánìkẹ́ ni mo sọ bẹ́ẹ̀, wọ́n fojú yín rí mọ̀bọ nínú ìlú yìí. Èmi ìyá Lánìkẹ́.
Ìyá Làníkẹ́ apátápàrà ọmọ. Ìyá ni o, kò rẹ́gbẹ́ iṣu, àlẹ́gbẹ́ iṣu kọ́nìyàn Àníkẹ́ o.
Ìyá Làníkẹ́ apátápàrà ọmọ. Ìyá ni o,
Kò rẹ́gbẹ́ iṣu, àlẹ́gbẹ́ iṣu kọ́nìyàn Àníkẹ́ o. Iyán burú afájá, ẹ̀rù jẹjẹ fẹ́nìkẹ́ni, yóyó bí iná alẹ́, Àníkẹ́ rúrú bí omi òkun, Àníkẹ́ kan.
Ó èmi ò ní fi ẹnu sọ fún ọmọ nísìnyí, wọn ọmọ wòye rẹ tí ayé yóò fi bàjẹ́ papọ̀. Ṣé ìwà ni tọmọ rẹ ń wù káàkiri? Gbogbo ibi tó bá ti bàjẹ́, àwọn àlàntó lọ tún bẹ̀ ṣe. Gbogbo ibi tó bá ti bàjẹ́, àlọ́ tún bẹ̀ ṣe ni. Ṣùgbọ́n báyìí ó ti sú mi. Sọ mọ̀ pé ìwọ náà ló bí ẹ má sì bímọ ọ̀ràn ní pọ̀ ìní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹyin lóòótọ́ ni, ṣùgbọ́n
Ẹ̀gbọ́n yín sọ fún mi jò ní o, ó ní gbogbo òwà tọmọ ìwú pátá. Ó ní ìyá bàbá yín lè jọ òun. Sèmi nìkan.
Ìyá bàbá rẹ olóòlù fi jọ. Mo ní ìyá bàbá rẹ wọn lọ fi jọ. Ṣé kìí pé kankan jọ ń ṣe é papọ̀? Àti ẹgbẹ́ mi wo tiẹ̀, ẹ̀gbọ́n olóburúkú ní sọ̀yìn fún ọ. Ẹ̀gbọ́n olómọ̀ tètè sọ̀tún òsì fún ọ. Ẹ̀gbọ́n òsì wo ní sọ̀yìn fún ọ. Ẹ̀gbọ́n mo fi ọ̀tọ̀ ọ̀rọ̀ alẹ́ ayé mo fi lọ lọ́wọ́. Kí n sọ tọrọ fún ẹ má bímọ rẹ nípa àti pé tọmọ bá da bàbá lónìí, ìjọba ti da ìyá lónìí. Lọ fún gbẹ̀jẹ̀ rẹ kó lè dẹ́ bí bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ tọ́mọ ìbá tó dá wọn ní dá sí.
Mo ti fún gbàjá mi.
Ó fúnlé. Ìwọ ọmọ pé ọmọ tó bá da bàbá lónìí, ìjọba ti da ìyá ẹ̀ lónìí. Kọ́ ọmọ bá ṣe sọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ mọ̀ sọ fún ọ bí bẹ́ẹ̀ kọ́ ìjọba ti dára wá ní sẹ́kọ̀ọ́ wọn mọ̀ tí o sì
dáná o.
Ẹ ǹlẹ́ bàbá o.
Kábíyèsí o, arúgbó ọ̀gbà pé kó bàbá yẹkẹyẹ nú eku ọ̀dẹ́yìn ẹ̀kújú bàbá àgbàlagbà òyì mi yìí mi ò lè yí mi erin mo tún ṣe kábíyèsí mo fi lọ kábíyèsí o.
Bàbá kẹ́ẹ̀pẹ́ kábíyèsí aláyélúwà ọba wa nílẹ̀ yìí wọ́n ní kẹ́ máa bá wọn bọ̀ báyìí báyìí lẹ́yìn ọ̀ṣọ́kà.
Mo dáná náà.
Ṣé o ti rí báyìí?
Mo rí.
Sọ fún mo sọ fún ọlọ́ba ayé mi jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọjọ́ burúkú lọ́jọ́ tí mo pàdé rẹ̀.
Ọ̀rọ̀ burúkú rèé. Ọ̀rọ̀ burúkú.
Mo ti bọ́ ba lọ. Ayé mi jẹ́. Mo ti bọ́ ba lọ.
Mo mọ̀ dáná o.
Mo ti bọ́ ba lọ.
Mo dáná. Tani ọba àgbẹ̀ kábíyèsí? Tani ọba àgbẹ̀? Mo mọ̀ dáná o. Orí mi o. Ọkọ mi. Mo mọ̀ dáná. Ọmọ ikọ̀ bá mi o. Mo dáná. Yé! Ọ̀rọ̀ kábíyèsí lẹ́lẹ́kọ̀ọ́ ní gbẹ̀ngà.
Àmọ̀ pé èmi ò sí ọ.
Tó ṣe ní. Èmi ń tọ́ dálẹ̀ náà ló ṣe mí báyìí.
Èyí ti jẹ́ tó dorí kodò ń bèbèrè èmi mọ dálẹ̀.
Ń tọ́ dálẹ̀ ni ọ̀nà tó ti dálẹ̀ ní ìsìn náà là ń bá yìí. Ń tọ́ dálẹ̀ nù.
Ṣé ẹ ta sọ tí mo pé ọba ń fọ?
Mo ti fọṣọ rẹ̀. Mo ti bọ̀ fọṣọ wọn náà mọ̀ pé tọ̀rọ̀ aṣọ fífọ̀ kò jọ mí lójú.
Ẹ̀yin mi wá ni.
Ntọ́ ọlọ́dàálẹ̀, tọ́ ọlọ́dàálẹ̀ ìwọ ọmọ yìí Àníkẹ́, Àníkẹ́ ntọ́ ọlọ́dàálẹ̀ ó ti dálẹ̀. Ó ti dálẹ̀.
Ẹ má sunkún máa jẹ́ gbọ̀ngàn wí bá sì sunkún.
Wọ́n ti mú bàbá rẹ lọ, wọ́n lọ bú ọmọ ọba. Wọ́n ti wá fi ọlọ́pàá ọba, wọ́n ti wá fi wá gbé bàbá rẹ lọ. Ó sì mọ ọlọ́ kábíyèsí wa. Ó lè pé wọ́n ju bàbá rẹ nu túbú bá wọn, ó sì lè pa, ó sì lè yàn jẹ. Sọ́ọ̀wá dálẹ̀, sọ́ọ̀ dálẹ̀, sọ́ọ̀ dálẹ̀.
Ẹ má para rẹ̀, ọmọ gbéra rẹ̀ lẹ́yìn kẹ́kẹ́ ní Ọlárìndé ọmọ Adéríbigbé. Ipò ọba máa ń gun Ọlárìndé, bípò ọba ò bá wá máa gun Ọlárìndé nínú ìlú wa yìí. Níjọ́ ní ọbẹ̀ àkàrà ọ̀nà tákàrà náà ń bímọ. Ọ̀rọ̀ Ọlárìndé ló wá múra kankankankan sí. Wọn ò tí ì bí baba ńlá kú baba ńlá baba baba. Ọgbọ́n tí mo wí àmọ́ pé mọ̀rí máa pọ́pọ́, mọ̀rí máa pọ́pọ́ baba ńlá Ọlárìndé wọn ò tí ì bí nínú ìlú yìí. Ó wá gbé àlà nínú ilé yìí. Ó wá gbé àlà nínú ilé yìí. Ó sì sọ fún mi pé òun ò mú jẹ. Yóò fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Mọ́mọ́ kọ́ bá mi, ọkọ̀ bá mi Àníkẹ́. Tani ọ̀tọ̀ mi tí ó rà mí? Ó ti kọ́ bá mi o, ó ti kọ́ bá mi o.
Wọ́n ní kẹ́rí ọmọ sí ẹni sí ó ṣe bí ọ̀rọ̀ yàsó. Wọ́n ní kẹ́fọ̀ ọmọ sí ẹ̀fọ̀ náà ṣe ó ṣe bẹ́ẹ̀ yọ̀dàn àgbámọ̀rèrè tó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní ó yọ̀ olórí sanasana ni. Wọ́n ní wọ́n bá fojú àgbàrá wókú dẹ́tì bẹ́ẹ̀ bá fojú àgbàrá wókú dẹ́tì kí ni ó ṣe?
Yóò bolúwẹ̀rí lọ.
Ọ̀hún lọ lórí ibú ọmọ wa sá lọ bàbá rẹ̀ tọwọ́ tẹ̀ náà dà ẹ jẹ́ bàbá rẹ̀ ọmọ ìjòyè sòun ogun lọ́lá ńdọ́kíjọ́ bí n bá fojú kọ́ ọmọ rẹ̀ nígbà náà ni wọ́n fi bàbá rẹ̀ lé mi mọ́ sọ bẹ́ẹ̀ fún
Kí bá tiẹ̀ ṣe pé ìsọnù ọmọ ìyún sí odidi kábíyèsí ìlú wa.
Ẹ lè dààmú yà.
Wọ́n ń sọ̀tàn òun.
Àfẹni pé níní àfihàn pé ẹni má rò kó sábà tẹ́wọ̀ lù. Kábíyèsí ọba tó ba lórí ohun gbogbo lẹ́yìn Elédùà bàbá lọ́kàn.
Bẹ́ẹ̀ni Ó ti bàtẹ́.
ò ní jèrè.
Àmọ̀rọ̀ bàbá kọ̀ọ̀tọ́ ọmọ rẹ̀ ni wọ́n lọ́mọ tá a bá bí tá a bá.
Ọlárìndé ẹ ti ṣe ẹ bá ń gbà mí ọ̀rọ̀ pọ̀ kọjá yìí Kí wọ́n fi pamọ́ nu túbú odidi ọdún 2 àti òṣùpá 7 ló fi jù ọ́ lọ.
Ó ń kì mí nì.
Ọtí kọjá àyè báwọn.
Ṣé ọmọ wájú bí tọ́ wa ni odidi kábíyèsí lọ fẹ́ máa sọ̀rọ̀ pé ló ti wá irú èèyàn wò ni ọ́.
Ẹ̀bùn adé ọ̀tọ̀ sì wọ̀ bọ́ọ̀lù eléyìí bá sì wà wíwọ ló yẹ wọn tọ́ sọ́nà. Ẹ̀bùn adé ọmọ pé Àlàní tẹ́lẹ̀ yìí pàṣẹ pé wọ́n lọ lè mú kí wọ́n fi pamọ́ nù túbú. Ṣé wo mọ̀ pé odidi ọdún 2 àti òṣùpá 7 iná fi ju eléyìí lọ ni è.
Ṣùgbọ́n sùúrù ni o sí.
Ọlọ́run rẹ mọ́ ọmọ gan o. Ṣé ẹ ṣe wọ́n lọ́mọ níní ni? Ó yẹ obìnrin lọ jẹ nínú ìlú yìí. Nígbà wọn ṣètò pínpín nínú gbogbo agboolé ìyá rẹ pátápátá tí wọn ò rọ́pò tí wọn lè fi joyè tó dá wà inú yìí ọ̀nkàn ọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ lukosi nígbà mi ṣe ó kì ìyá mi ní kí n fún mi.
Ó kì ìyá rẹ mo ní kì fún ọ. Kábíyèsí, ẹ má sọ̀rọ̀, ẹ ní pé bàjọ́ ọmọ ẹ ti pọ̀ jù. Ẹ ká ìbọn ni wọ́n pè ọmọ yẹn tí wọ́n á ṣe kádúkádú tí ń rí gbogbo yẹn fín. Ọ̀tún wá rí kábíyèsí ọba aládò tó rí fín. Ṣé ọmọ wípé ní àgbẹ̀rin tí ń ṣe kọ́dúkọ́dú lẹ́yìn èkúlé ọlọ́dẹ ọ̀fẹ́ dẹ̀rẹ̀ sásùn.
Ẹran sásọ abẹ́rẹ́ òfò ẹ àṣìpa kí ló wí.
Ọ̀rọ̀ burúkú lẹ́nu dìde fọmí sẹ́ hu tí ru bàlà lẹ́nu. Àyè mọ̀ gba pápá yẹn ọmọ kan lè gbóná.
Ẹ fàgbé àìwá wò ó fúnra oníkọ́ báyìí ní fẹnu ara rẹ̀ pé kú, fúnra ọ̀kẹ́rẹ́ báyìí ní fẹnu ara rẹ̀ pé ọlọ́dẹ, fúnra màálùú báyìí ní fẹsẹ̀ ara rẹ̀ rìn lọ bí wọ́n ti Mo mọ̀ kọ́ bẹ̀rù, ṣùgbọ́n mo ní kó ọmọ sẹ̀mí ìwọ ti sẹ̀mí, ayé tó sẹ̀mí ò lóró.
kú. N ò bẹ̀rù rẹ̀.
Mo ní ọmọ sẹ̀mí o ti sẹ̀mí, ìgbín tó sẹ̀mí kọ̀ lé jẹ̀. Mo ní ọmọ sẹ̀mí o ti sẹ̀mí, aláǹgbá tó sẹ̀mí ọ̀rọ̀ dọ̀bálẹ̀ bá mi, àtọwọ́ àtẹsẹ̀ ni alábàáhùn fi wọnú gbá. Àwọn ẹ̀ṣọ́ yìí dà, ẹ mú lọ ní túbú ẹ̀ṣọ́ bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Olórí, ń gbọ́ kí ló ń ṣe kábíyèsí.
Bá a ṣe bínú nu o, kábíyèsí lálẹ́ àná àjọ sọ̀rọ̀ ni ó sì jẹun tán, àjọ jẹun ni o. Àfi tí mo ní kí n lọ yọjú wo kábíyèsí yẹ̀wù kémi tó gba ìyẹ̀wù mi lọ kí n lọ sùn òjòjò ni o. Kábí gbóná ká bí kéèyàn gbómi báyìí kó sì gbómi kó fi tẹ̀ bàdẹ́.
Tí wọn ò tí ọ̀yẹ́ wọn jẹ ni wọ́n jẹ.
Ẹ wo.
Wọ́n ló sì ṣóúnjẹ ọ̀hún.
Bẹ́ẹ̀ni, àjọ jẹun ni.
Ó tójú sú.
Ìyá olórí, ṣe rí ọ̀rọ̀ yìí ó fẹ́ dàbí ìdágìrì lójú tèmi.
Ṣé ń sọ bẹ́ẹ̀ torí ọjọ́ èmi ló ẹ wò ẹ má jà pé ìnàfẹ́ ẹ̀yìn ìṣó yẹ̀wò ìṣó ká lọ wò ká lọ.
Ọlọ́mọ jẹ́ jẹ̀bi o, ọlọ́mọ jẹ́ jẹ̀bi o.
Kábíyèsí, ẹ dákun, ẹ dìde ńlẹ̀ màgbó yín kó tó tutù.
Bàbá mi, ẹ̀yìn àmọ́ ẹ̀sẹ̀ iléègbé ọ wà ní yóò sì lọ. Bàbá mi àgbà, ẹ dákun, ẹ màgbó. Àlejò ni ó wà ní yóò sì lọ. Irú ìdágìrì yóò yí a, Elédùà ó gbà wá ni. Àwọn olóyè ti ránṣẹ́ padì fàlà láàfin, mo sì mọ̀ pé tán bá ti bẹ́lẹ̀ rí ìpín sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ yóò lójútùú. Bàbá mi, ẹ máa gbó.
Akínlábí ni mí, jagunjagun ni bàbá mi. Akínlábí ni mí, jagunjagun ni bàbá mi.
Ẹjọ́ mi, ẹ fi ẹ̀ dúró ná. Ṣé tẹ̀yìn bá rọ̀gùn ṣe é dúró?
Èmi ogun. Ìran bàbá tèmi ogun ní ẹ̀ ń jà. Àwọn ìran bàbá tèmi ní máa fi wájú gbọ́ta fẹ̀yìn gbàkọ̀. Tí mélòó mélòó ogun, èmi ò yà sídìí ogun ni. Ogun làwọn ìran tí à ń jà.
Ẹ̀gbọ́n mi, tógun bá ti ẹ̀dẹ́ kí lẹ̀ ẹ́ ṣe?
A ń ṣe mẹ́wàá bí ìṣe ń fìbọn pààyàn ní mọ̀ fún yàn lọ́rùn, ní mọ̀ gbàyàn lọ́rùn pa bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, tó yẹ pé mo kọ nìyí, ẹ̀yà fún un lọ́rùn wò kí n rí.
Àyìn ó kéré jù ló sọ mi lójú àlejò kí n fún ọ lọ́rùn.
Ẹ fún un lọ́rùn.
Kéré nu tó lódò àlè ṣe kí n gà ọlọ́run kí n mọ̀rún ẹsẹ̀ kọ́ báyìí.
Kí n mọ̀ bóyá ẹnì sọ.
Aburú gbàlú kan
Indo jẹ́ kan gògóńgò ẹ̀ etí kan gògóńgò ẹ̀.
Ìwọ̀n dùn mí.
Wọ́n kan gògóńgò ẹ̀.
Wọ́n kan bẹ̀.
Àbúrò mi. Mélòó mélòó èèyàn tí mo ti gà lọ́rùn pa bí ó pọ́ngún bí ó pọ́gàn bí ìṣẹ̀ mi gà lọ́rùn pa mi, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ara ò rọ́bà
Àbúrò ìdè lè jalè àbúrò.
Tónílé tàjòjì ò mọ́
Èdìdé èdì mọ́ mi, mo dára. Àbúrò mi, mo ti pa àbúrò mi mọ̀ rèé o.
mọ́kọ̀ lọ tí
Ìyá mi.
Ọ̀nà bá tọ̀ bàbá
Ìyá mi o. Ìyá Àjàdí.
Àjàdí.
Mo rí mọ̀ lọ́nà oko, ó ṣẹlẹ̀ o.
Là á ṣe rí padà
Ìyá Àjàdí, igi ya pamọ́ o.
Àwọn wo? Àwọn ọmọ rẹ mi.
Igi ya pamọ́ o.
Elédùà, etí ìṣẹ̀lẹ̀ ń lu wa ti pọ̀ jù. Èmi la ṣe kí ló dé? Àbí tóun ni ti Adébímpé, ọmọ ìyá ológì, tó kù sọ́lọ́ tó kún fọnáfọ́sù. Àbí ti ọmọ ìyá tájọ́ ń dèṣù, ikú náà lé. Kó o sì mọ̀ wò ó, jọ́ méjì péré ìgbéyàwó ọmọ òkú. Ó sì fò sọ́lé òkú bẹ́ẹ̀ àṣírí mọ́. Elédùà mọ̀ ṣàánú wa, eléyìí mọ̀ ń pọ̀ jù, mọ̀ ṣàánú wa.
Ìyá Àjàdí, Ìyá Àjàdí, níbi tí ọ̀rọ̀ yìí bọ̀ yìí, níbi tí ọ̀rọ̀ ìlú yìí bọ̀ yìí, àti ìmọ̀ bóyá kí ọmọ owó lóko yóò máa para lé, bóyá jà ọmọ jìn yóò máa jèrò lọ́nà.
Ọmọ ìsọ̀sọ̀kúsọ kò ní kàwá jẹ́ o.
Ọmọ ẹni tó kàn ọ́, ọmọ ẹni ọkàn ọ́.
Wá wá ní wá ní wá ní.
Alánìkẹ́, ìwọ ló ń fìyà jẹra rẹ. Bí mo wá ṣe bọ́ ọ sọ tó, afọ̀tún tẹ́ni, àfòsì bọ́ sòkòtò ìyàwó láàṣẹ tó ń tó. Inú ìfẹ́ tí mo ní sí ọ ọlọ́fà gbogbo tí mò ń ṣe yìí. Ìwọ ló ń fìyà jẹra rẹ. Dá mi lóhùn, máa bọ̀ sílé ọlá. Alánìkẹ́, mò ń bọ̀ wí.
Ìtù.
Ìtumọ̀ rẹ̀ ò yé mi.
Ṣé wo ò mọ̀ ni? O ò mọ̀ pé ìtú nìkan ní ṣiṣẹ́ máa ń bá nínú ayé tí máa pọ̀ fẹ́ sí ọkọ̀ fùrọ̀ yálà ya pàrí máa pọ́pọ́ bàbá ńlá kú ẹ̀mí.
Sáàkì o, kà sí nǹkan. Ẹ wo túbú oníhà púpọ̀ ló wà tẹ́lẹ̀. Ẹ wá mú un lọ sí túbú oníhà kan. Kò wá tán síbẹ̀ o. Tí àwọn ẹrú bàbá mi bá wá ti ń lo orí oko, kó máa tẹ̀lé ẹ lọ.
Ọ̀kànràn kan wá ń sọ báyìí pé oko àsákùn ní balẹ̀ kó pásán, oko àsákùn ní balẹ̀ kó pòfo. Ayé ṣe bí tèmi tán tèmi ò tán. Tẹ́lá àròkò ọmọ ọ̀rọ̀ tí ó kọ́rọ̀ wálé, tẹ́lá àròkò ọmọ ayọ̀ tí ó kọ́rọ̀ wálé. Ẹ ẹ tí fáì ń tọ́ka sí ifá ìsọ̀rọ̀ ifá yìí ní ẹnìkan bẹ ń gbèkùn tẹ́ ẹ títì mọ́ gbèkùn, ó ní nípa wàhálà tí ń bẹ lẹ̀ yìí.
Àrífà ńlá jogún ọ̀pọ̀ ìkùlé mọ yóò dùn tó wù ìran ńlá làárín baba ńlá baba rẹ̀ ní ifá. Ẹ wo láàárín mi bàtà ké mẹ̀sì àwọn olólùfẹ́, àìmọye èèyàn tí ń bẹ́nu túbú tí wọ́n ti sẹ̀ sófin ilẹ̀ wa yìí tàbí bẹ́ẹ̀ èwo gan ní pàtó ká má fi àjẹ́ láìsẹ̀.
Ta ní bẹ nínú tí ń tàfà sínú mọ́lẹ̀kẹ́?
Kò ní dààmú.
Ifá yìí sọ̀rọ̀ ó sì fa kò mú òkun yọ. Ifá jẹ́ mọ̀ pé obìnrin kan ń bẹ tẹ́ ẹ tì mọ́nú túbú, ó nìkan lẹ dá fi ibẹ̀ o, ó ní Ifá ń tọ́ka sí o.
Ìkọ̀kọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìbà, ìbà, ìbà ẹ̀yin tó láyé o, ìbà ẹ̀yin tó láyé o, ìbà ẹ̀yin tó láyé o. Ìwúrò ọ̀sẹ̀ọ̀sẹ̀ tó mi máa ń ṣe ilé léyìí o. Kí ilé mi kó má gbóná, kọ́dẹ̀dẹ̀ mi kó tutù bọ́bọ́, kí ọmọ mi ó má kú, káyà mi ó má kú, kí gbogbo àwọn aráàlú kí ó má ṣàìsàn, ọba wa kó má ṣàìsàn, kí gbogbo àwọn olóyè pátápátá ká má ṣàìsàn, ká má yàn kú, gbogbo ìlú wa kó rójú kó ráàyè. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Ìgbà ọ̀kan lọ bí òréré, ayé ò tán lọ bí ọ̀pá àbọ̀, àṣehun tí ń tán lọ bí eégún, àpọ́n lọ nílẹ̀ ìkó. Ṣé ìwọ mọ̀ yìí pé ìtí ń tán lọ bí eégún, ọmọ alágbọ̀ ọ̀rà kà á jẹ̀kọ̀ ó tún dẹ̀mí ìkà tó ríru ilé. Ńlẹ́ wà. Bẹ́ẹ̀.
Kélédùà kó gbà wá ni, kó mọ́ febi pa wá nílùú yìí o.
Àwọn ọmọ bàbá gbẹ̀yìn lọ́wọ́ mi. Ǹlẹ́ ọ̀lẹ ni ọ́, ẹnu gan ní í su, ọwọ́ gan yan. Bó bá ti di jọ́tọ̀ ọ̀rọ̀ oko lọ kógi ń lọ ọmọ soríṣiríṣi ọ̀rọ̀, bó bá sì tó ń jẹ wọ́n gbé rẹ̀ ọmọ.
Dákun mọ́rin tẹ̀mí ro.
Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. Ṣé ẹ̀ní bá ń jó ni? Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí.
Ẹ dákun, èmi ló fajó tà ń jó.
Bá a bá jó tán ní àyìn, á tún ra ààfin, á tún rè á tún wá jó káàkiri ìlú. Bẹ́ẹ̀ ni. Kí ló dé? Sẹ́ẹ̀ tí gbọ́ pé kẹ́rẹ̀ wọ́n ti tú yàrá nìkẹ́ lẹ̀. Ọ̀rẹ́ mi, wọ́n ti tú lẹ̀, ojú mi méjèèjì báyìí mo fi rí.
Ó fojú méjèèjì.
Mo rí o, ojú mi méjèèjì báyìí mo fi rí.
Ní nǹkan ni.
Kí ni? Ṣé ẹ̀yin ò mọ̀ pé ìyá Lánìkẹ́ alágbára obìnrin ni?
Ń bọ̀ wá já lágbára kọ́. Ìyẹn mọ́ lágbára títí kó lágbára ìjọba lọ.
Yóò mọ̀ dáa fún ọ̀rẹ́ mi. Èmi sì mọ̀ tẹ́lẹ̀ lọ́jọ́ tí mo pàdé rẹ̀ lọ́nà oko. Bíi tí ń bọ̀ báyìí, ní ń bọ̀ báyìí, ní ń bọ̀ báyìí, nílẹ̀ ń kó yìí, nílẹ̀ ń kó yìí, ló kó yìí bíi báyìí. Gbogbo ewé sì ń tẹríko, sì ń tẹríko. Tí ẹ rí ọ̀kan tí ń wò báyìí, ó kọ́kọ́ di mẹ́wàá. Ẹ̀ẹ̀kan náà ó tún parapọ̀ dé yọ̀kan. Wọ́n dẹ̀ gbẹ̀dá ní wọ́n gbúrú, ní gbúrú, ní wọ́n rúru, ní wọ́n rúru báyìí. Àjà kan gbélé ẹ̀kan náà.
Ìyá
Láyọ̀ ní. Ẹ mọ́ bà ló kọjá ṣé bí tí mo rí mọ́ sọ.
Bẹ́ẹ̀ ni, Ẹ wo ìrùkùrù lórí òun.
ọ̀rẹ́ mi ọ̀rẹ́ tọ́jú mi rí ni. Àmọ́ ríra lágbára.
Ìrùkùrù lórí.
Ìyá Láyọ̀ ní. Bàbá sì lè lọ́wọ́ sọ fún yín nìfẹ́ mọ́ bínú.
Ẹ dúpẹ́ ara ẹni. Bẹ́ẹ̀ kí là ń pera wa lọ́rẹ̀ẹ́ nígbà tọ́rẹ́ èèyàn bá ní ìṣòro téèyàn ò lè dúró tì í. Ojú tọ̀rẹ́ mi, ojú òtì mí, ẹni bẹ́ẹ̀ gan ni ò ní tìjú. Ọmọ pé bàpọ̀jù lèèyàn mọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Nígbà tí irú nǹkan bàǹtàbàǹtà tó bá wá ṣẹlẹ̀ sọ́rẹ́ mi tí wọ́n bá wá lè dúró tì, èmi gan èsè èèyàn dáadáa.
Mo jẹ́rìí ọ̀rẹ́ èmi tí mo wo gbogbo òye yín káàdì tí mo ní Àbẹ̀ní láàyè mi nínú ọ̀rẹ́ mi, mo máa ń tì í ṣe ẹ́. Ìyá mi ròyìn o, wọ́n ní jojúmọ́ lọ wẹ́yìn, wọ́n lọ ní ijó òun wàá fà mí kẹ́lẹ̀ báyìí, ijó mo mọ̀ káàdì tó darí báyìí, ijó mo mọ̀ pé kí ẹ̀hìn tí wọn ò sì lẹ́lòmíì, èmi náà sì ní ọkàn mi ò kúrò lára rẹ̀ ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni, àbí ó di dandan.
Mo mọ̀ lóore, mo dúpẹ́ dúpẹ́ o, dúpẹ́ ojú tó kójú rí ṣe ọ̀rẹ́ mi.
Àìdúpẹ́ ara ẹni. Bẹ́ẹ̀ ni, dúpẹ́ ṣe bó wà ní ṣé ọyọ̀ǹda mi báyà bí kí n sìn ọ́ díẹ̀ sí.
Bí n bá wo bí ṣe ń ṣe mi nì, wọ́n fẹ́ àjọ mi rìn òde ni, àmọ́ mo yọ̀ǹda rẹ̀, wọ́n tó máa kàn sí i.
Ọ̀dà kò burú, ó sí ọ̀rẹ́ mi o.
Ọ̀dà ọ̀dà. Wá Àbẹ̀ní. Bébí mo sọ fún ọkọ gbàgbé ẹlẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ni ọ.
Kí tó sẹ́mi náà.
Ọ̀yin ó tún rí gbọ̀ngbọ̀n.
Mímọ́ pé bíbá ti ń lọ, ọ̀fun lọ́gẹ̀dẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n tó kó bọ̀ lóko ni.
Ọ̀rẹ́ mi, mo ti gbàgbé o. Ọ̀gẹ̀dẹ̀ rẹ, mo ní ọ̀rẹ́ mi má bínú, ọ̀yà já padà lọ́wọ́ àlọ́ rẹ̀. Ọ̀yà ọ̀yà ọ̀yà.
Ọ̀rẹ́ mi.
Alẹ́ rí èmi sì
Tí wọn bá sọ̀rọ̀ bá ọ̀rẹ́ fún
Àti gúlútú ẹ mọ́.
Àti yẹ̀ǹdọ̀ àparò.
Tèbú pé wọn.
Èwo ló tó ṣèyàwó nù gbogbo ẹ̀? Ìyá.
Ẹ̀yin ṣàǹkóṣàǹkó lúrè.
Bẹ́ẹ̀ni.
Sí ò sí nǹkan.
Torí ojú yín yìí ọkọrọ lọ.
Ó sí ìyá ń bọ̀ ń bọ̀ àwọn aládẹ́ẹ̀dẹ̀ láyé jọ̀nù láyé ìsín gbogbo ara báyìí ni wọ́n mú tó. A ní ká wá fi tó ní létí ni torí ńgbà tẹ́ bá gbọ́ pa àpààyàn.
Èèyàn pípa bíi ti báwo, ẹ má da láṣà o, àti wípé ogun lẹ fẹ́ fà yìí o.
Àwọn ogun o, àwọn ọ̀tẹ̀ pàápàá ìyá wa, ogun kò yọ yín kálẹ̀ lẹ́yìn àníkàní àfi náà lùi èmi lẹ́ ń gbèsè bí ẹ̀mí.
Ẹ̀yin olóyè, tẹ́ ẹ bá pẹ́ lè rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ Àníkẹ́, àwọn ọ̀dọ́ ìlú gan àti tá àti gbáradì, á mú Àníkẹ́ á ti pa. Kí ló dé?
Ẹ̀yin lóye, ìtẹ̀sí ò dáa, ìtẹ̀sí ò dáa. Ẹ wò sùnsùnsùn, ẹni ká fà ní kẹlẹ́ nu túbú tó yẹ kẹ́ni ká fà ní kẹlẹ́ nu túbú lánìí tó yẹ pé ká mú báyìí, ká sì gé kéékèèké, ká sì pẹ̀rẹ̀ rẹ̀, ká kó sínú ayanran, ká mọ gbé kọ, ká rọmọdọ́mọ rẹ̀ kó mọ bá mi tá a bá gbé kọ sí aláìdáni ìkàsí ní àfọ̀jú yín mọ̀ bó ìkàlẹ̀ ṣe.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, àwọn olóyè ta ní kí wọ́n fà ní kẹ́lẹ̀ tí a máa yé wà, tí a máa yé wà. Ẹ wò ó, tí àgbà bá jókòó, ìhun tójú àgbà rí tó fi jì bẹ́ẹ̀yàn kéékèèké yìí, bẹ́ẹ̀ bá gbé àkàsọ̀ bíi 25, ojú yín ò lè tó.
Ìyá, tójú wa ò bá tó, a ní ìsìn àgàsọ wa ní ìpele ìpele.
Bẹ́ẹ̀ni o.
Bọ́wọ́ bàtà láṣejù.
Pípa ni ẹ pa, báwo jẹ̀bà lọ́la, bọ́wọ́ bàtà láṣejù. Pípa ni ẹ pa, káwọ́ jẹ̀bà lọ́la, bọ́wọ́ bàtà láṣejù. Pípa ni ẹ pa.
Ẹ̀yin ọmọ ìyá ẹ̀ ti ṣe sùúrù, ó tọrọ lẹ̀mí bá yín sọ o.
Ìyá o, ẹ jẹ́ kí wọ́n gbé gbèsè jìlàjìlà ní kẹ́ ń pọ̀ máfòkò mi dáàlà òjò kan là á kọ́ ọ́, ẹjọ́ lọ sẹ́yìn náà rí bí ṣe ń ṣe ká ni. Ẹ wo.
Àṣekéyìn kéne.
Àníkẹ́ bóde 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 bóde.
Ó bóde.
Èèwọ̀ lẹ́lẹ́yìn ò tí pariwo ìyálàyà rẹ̀ bá. Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ni.
Ọmọ yàrá yà ẹ̀.
Àníkẹ́
Ìyá rẹ̀ gọ̀. Bẹ́ẹ̀ni.
Àníkẹ́ ọbàjẹ́.
Bàbá rẹ̀ gọ̀, bàbá rẹ̀ bàjẹ́. Ìpínlẹ̀ pínkù bàbá ńlá bàbá rẹ̀. Òfò ni yóò ṣe láyé.
Lákùnrin ní Àníkẹ́, èmi lọ́dún lọ́bẹ̀ tó fi wà lọ́wọ́ náà.
Àbọ̀ fẹ́ sọrí ibú ni. Sọ fẹ́ sẹ̀sí ni. Bí màá kú ọ, tani ó?
Ẹ̀rí ìyá rẹ̀ burú ni.
Ẹ bàjẹ́, ẹ bàjẹ́. Ibú bù ọ́.
Ẹ̀mí ìyá lẹ́nu ká.
Ẹ bà. Ẹ bà.
Ẹ̀yin ọmọ yìí.
Ayọ̀.
Kọ́nà. Ìgbésẹ̀ ẹ̀rọ wọlé yìí. Agbára yàrá yín ọ̀ka.
Ayọ̀.
Ẹgbẹ́ yọ̀rọ̀.
Ẹ fi lọ, ẹ fi lọ, ẹ fi lọ, ẹ fi lọ. Ẹ jẹ́ bá ní ọmọ kiri.
Lẹ́bà kíndùn. Lẹ́bà báyìí.
Bọ́tà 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 bọ́tà.
Yóò fẹ́ ẹ̀ nílẹ̀. Ọmọ sọrí ibú ni.
Ìdílé o.
Bọ́bì.
Ìwọ.
Bọ́tà.
Ìwọ làlà ní àtàmọ̀ pé a lọ. Mo sì sọ fún ọmọ ọmọ yìí o. Mo kọ́ wọn mọ́rọ̀ dé o. Ìkọjá àyè.
Ìyá wa, ẹ má wulẹ̀ wá wọn ká mọ́. Èmi náà wà nílé. Ṣé ní kíní kan kíní kankan ara yìí? Ìwọ̀nba ayaba mi kéré yìí.
Ọ̀ka ìlà irú rẹ̀ ò lè mọ̀ sí láyé.
Ọ̀sẹ̀ tó wù jáde. Ẹ máa ṣe. Kíkọ́ wípé lẹ́yìn. Kíkọ́ wípé lẹ́yìn.
Wọ́n ti lọ, wọ́n ti lọ mọ́ ọ náà, àrí bẹ́ẹ̀ ni. Káre mọ́tò rẹ̀ ra. Wọ́n ṣe wọn kó àpọ́nlé mi o. Elédùn ó fi ọ́ kó àpọ́nlé mi.
Àṣẹ ò yá wa.
Àbí wọn náà rí báyìí? Nígbà gbogbo wọn ń bòde tí ó sì mú kọ́kọ́rọ́ àgádágodo tí ó sọ sílẹ̀kùn wọn gbẹngbẹng. Ẹ̀yin ṣé kí n gbọ́jú fèrèsé wọlé ni?
Ẹ jìbú ẹ̀ yá mi. Bóyá ní wọn lóko, bóyá náà sì lóko nìyá mi. Ẹ jẹ́ súré wọn lóko.
Sọ́ọ́rí bí ọ̀sìn ń dè.
Ọtí sì mí dé tiẹ̀ bó bá ṣe pé àyín ní ẹ fẹ́ fọrùn kọ́lẹ̀ sí kí wọ́n èdè wọ́n fọrùn kọ́lẹ̀ ni ọ wà mọ́ rẹ létí ẹ̀. Àmọ́ bọ́ ọba ti délé, ọba ń kí mọ́ mi rẹ o, kíyà rẹ mi o, kíyà rẹ o, ọba ń kí o, ọsẹ mi o, ọkọ àpọ́nlé o, ọsẹ o.
Ogun tó ti ṣẹ́, Elédùmarè ò tún ní jó gbérí mọ́. Kábíyèsí, sára ti le dáadáa.
Ara mi torí wọ́n ní jí ni olóńgó jí, a kì í bá olókùn ẹyẹ lórí ìtẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ pé òkun ẹ̀kú àdótì. Níwọ̀n gba tèmi náà ti pé Ifálékè tí mo pé èṣù lólè tí mo òórùn yànyàn bí ẹni tí ò ní jáde láyé mọ́, ara mi ti rí. Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀nàmọ́ná, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní bọ́lá bá ń ta ọ̀la máa wù wọ́n, bọ́lá bá dojú dé ọ̀la máa sú wọn. Wọ́n láwa làwa ń jó jẹ́gẹ̀jẹ̀gẹ́ gbé lójúde bá bẹ ẹnìkan kọ́ mọ́ bá àwọn gbẹ́gi yóò dọjà lónìí ẹnìkan ọ̀mọ̀ ní ló dífá fún Ọ̀rúnmìlà tí bàbá rẹ̀ fi nílẹ̀ lọ́mọ kékeré jòjòló kó tó kú. Ọ̀rúnmìlà ni wọ́n wá sìn, wọ́n láwọn ò ní sìn Ọ̀rúnmìlà ni wọ́n sìn, wọ́n sì sìn sìn, wọ́n fi gbogbo ara sìn bí ọmọ ẹja, wọ́n sì dúpẹ́ lọ́wọ́. Àmọ́ olóyè, bó wá ní àdúgbò yín lókè lọ́hùn?
Kábíyèsí, ìlú ti dẹ̀rọ̀. Bẹ́ẹ̀ ni eku ti ń ké bí eku, ẹyẹ ti ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ti ń fọhùn bí èèyàn.
Kábíyèsí, ẹ mọ̀jà kanra wa o. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, bẹ́ẹ̀ sì ni ọmọ èèyàn kan kò fọ́n bí ọmọ èèyàn.
Ah, olórí lọ́nà wo?
Àwọn lóòótọ́ ni olórí, òun mọ́ sọ̀rọ̀ lówe lówe o, torí wọ́n ní lówe lówe là á lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní ijó, ọ̀mọ̀ràn ní sì í mọ̀. Ìlú tí wọ́n gbé kalẹ̀ níwájú mi yìí, ewé kókò ló fi ṣe é, gámúgámú igi ẹlẹ́gùn ló fi sọ̀pá rẹ̀. Ìwọ ni wọ́n bá wa lù kọ́ má bàa ya, torí kò sí bá fi ṣe tá a ṣe tá a mú gámúgámú tá a fi lù tí ò ní yá. Ìwọ ní kó bá wa lùlù ọ̀hún kọ́ mọ́ yá.
Kábíyèsí, ẹ̀yin olóyè, ẹ lọ́mọ èèyàn ń fọ̀n bí ọmọ èèyàn. Àrèmọ́kóso tí ń bẹ náà lù yìí ní ń bẹ níyẹ̀wò, ó ń sòjòjò kò jẹ́ bẹ́ẹ̀ ni òun lérí ọ̀rọ̀ Àníkẹ́ òun fẹ́ fi ṣaya. Kábíyèsí sì ní wọ́n ti gbìyànjú lọ́tàn, gbìyànjú lọ́sì, ṣùgbọ́n o kábíyèsí, àpò alákòólá àkólẹ̀ kan tá a kó sú ni àpò ẹni àkókò tún kò ní o. Ẹ bá àwọn nǹkan ṣe sí kábíyèsí, ẹ dábọ̀. Ọmọ dàbí òwe.
Kábíyèsí, tí ẹ bá kọ òkè tó bá kọlẹ̀, ó níbi kan àgbè sí.
Èrò bá kọ tó kọ òkè, ó tún níbi tá a gbé ka.
Bẹ́ẹ̀ kábíyèsí.
Èèyàn ní bẹ lẹ́yìn orúkọ fún èèyàn ní bẹ lẹ́yìn ọba la fi ń pè é pa òbí tẹ bá ní àgbà ọ̀tẹ̀ mi lọ́rùn.
Agbáragunjọ́ ìkọyà sọmọ wọlé mọ́ra bàrọ̀ ni òwálé oníkòyò síbi ogun ọ̀rọ̀ ní ikú torí ti di ọmọ ẹkùn ayò. Mo ní ẹ̀kọ́ yóò gbọ́fà lẹ́yìn kò yí tó bá gbọ́fà lẹ́yìn òjò ni wọ́n ṣe nílé bàbá tó bí ẹ lọ́mọ. Ọmọ ọládàkùn mọ́ wọlé mọ́ra bá àfijọ́ àpọ́fìrí fún ọmọ gbọ́.
Ó jèrè ìkòyè gbọ̀fà lẹ́yìn, èyí tó bá gbọ̀fà lẹ́yìn òjò ló ṣe lé bàbá tó Ẹ jèrè, ẹ bèrè.
Bẹ́ẹ̀ni. Àṣẹ.
Yọ yẹ yín o.
Àṣẹ.
Ilẹ̀ ilẹ̀.
Àṣẹ.
Inú ò ní dùn yín lẹ́yìn.
Àṣẹ.
Àwọn àgbà bọ̀ wọ́n ní Adébísẹ́ má sí àgbọ̀ lẹ́ni.
Bẹ́ẹ̀ni.
Àrẹ̀mọ arápápá lábẹ́ tún fi wùyà lábẹ́rẹ́ ajílẹ̀ kékeré òjòjò ní sọ́wọ́ mọ̀nẹ́jà kòkò lára tá a lè ara rẹ̀ ó lè so yóò lè sọmọ. Yóò lè sáìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀. Wọ́dà àwọn ọmọge ló kúnlẹ̀ yìí wáyé nǹkan nù wọn ṣe sùúrù yóò yọ.
Ọmọọlá dákun, Ọmọọlá wù mí wò tó o sì gbọ̀rọ̀ mi yẹ̀ wò. Ọmọọlá, ṣàánú mi. Ọmọọlá, ìwọ nìkan sì lòdòdó ìfẹ́ rẹ̀ ń dá mi lọ́rùn. Ọmọọlá, wò mí, ò tún mi wò, wò mí ọmọọlá. Ọmọọlá dákun, bó bá sì ṣe tìwà ni, Ọmọọlá, mo níwà o, bẹ́ẹ̀ sì ni mo lẹ́wà. Ó wò mí o, wẹ́yìn bí mi wò ọmọọlá, o sì wá níwọ̀. Ọmọọlá, ṣàánú mi, gbọ̀rọ̀ mi yẹ̀ wò ọmọọlá.
Ẹ wá ẹ rí tí ń ṣe, ẹ fọkàn balẹ̀, alọ́bàjá má lọ tí o.
Àpọ̀rọ̀kùnjọ́.
Olúwa ló bá tiẹ̀ fẹ́ ni tó ti fẹ́ kú tòlítọ́ lórí ibú. Ó ga ọ́.
Ẹwà ayọ̀ ni Ìbídùn, àmọ́ pé ẹ dákun, ẹ gbọ́, ọmọ ọba ò mú yín bẹ́ẹ̀ ṣe rẹwà tó yìí.
Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́ pẹ́ẹ̀pẹ́ẹ̀ wọn kò mú a o, kò mú a o. Tí àwọn ọmọ tó dùn mí jù, tó dùn mí jù, dákun, wọn náà wò mí, wò mí dáadáa, wò wọn náà wò. Kí ni ọmọ bá ń wá tí ò rí? Mo níwájú, mo lẹ́yìn, ó wá mú ojú rẹ̀, ó fi ń tẹ̀lé lẹ̀, ó dùn mí o.
Ọ̀rẹ́ mi.
Dùn mí gan.
Ọmọ bá ò lè mú.
Kí ló rí?
Sórí bó ṣe kúrú ni. Ó kúrú.
Orí ẹ pé.
Bóun bá tiẹ̀ kú, èmi tá a jọ ga bákan náà kọ́.
Àbí o.
Ọjọ́ iwájú ni. Ọjọ́ ẹ̀yìn.
Bẹ́ẹ̀.
Àmọ́ o, bọ́kùnrin kan bá rí mi nínú ìlú yìí tó lòun ò róbìnrin, ọkùnrin ò lè róbìnrin.
Bẹ́ẹ̀ ni.
Tí èkú láì.
Bẹ́ẹ̀ ni.
Ìrọ̀ o, ó lè jẹ́ pé ojú tọ́mọ bá fi wò kọ́ làwa fi wò ó. Lóòótọ́ ọkún wọ́n sì ga ń déédéé ọmọ ọba, ṣùgbọ́n tó bá jẹ́ pé ọkún jù fọmọ ọba ńkọ́, sọ̀rọ̀ pé ọmọ ọba lè jẹ́yàn jẹ́jẹ́ tí ó fẹ́ gbé nǹkan tó jù lọ mọ́ra.
Ṣé ṣàṣe lọ sọ?
Àṣẹ ní tiẹ̀ ń sọ, bóun bá kúrú tóun ò ga, tóun kún jù fọmọ ọba tọwọ́ rẹ̀ ò lè ka, èmi alọ́mọ kọ́ńkọ́ tó jẹ́ pé bí n bá lọ́mọ báyìí yóò gbàgbé ọkọ rẹ̀ ni. Kò rí yun o, kò rí kankan mú, ó wá lóun ò rí yẹn, kò lè rí. Ẹ dákun, sọmọ ọba òun rẹwà ni.
Kò lè rí yàn rárá.
Ẹ ọmọ ọbẹ̀ ọ̀rẹ́ wa sẹ́yìn ọ̀rẹ́ wa ló. Olórí ìburú ẹ̀dá ń jọ bí ẹni dájọ́. Sẹ́dẹ̀kùn sómi dán ni ọ jẹun, sómi dán ni wọ ẹsẹ̀ rú ọ̀bọ̀ ni erin mi lókun. Ìwọ tó o ti tán wọn tó bí ọ yìí. Dákun mọ́ bínú o, olórí olóko àdúgbò yìí tí ó pé tiẹ̀ ta ju ibi tó o lérò lọ. So wo iṣu ẹsẹ̀ rẹ̀ lásán bọ̀ bá ń wò ó sì mọ jẹjẹkújẹ lára rẹ̀ ni. Bó ṣe wà yìí, àwọn àlàmú ọlọ́pẹ ojoojúmọ́ ni wọ́n máa ń mú roko, bí wọ́n bá ti mú roko báyìí bí ó ṣe gbẹ́yìn múre. Sọ́wọ́n kọ́ ọmọ bọ́ káìsàn ni. Ìyá wa, kí ló dé torí yín burú láti jọ yìí? Tẹ́pẹ́ gbẹ́ yín eré ọmọ mẹ́rin mẹ́rin wọ́n ti bí. Tí wọ́n wà ní kẹrin lọ́yẹ̀ pé ilé olóṣì wọn dá mọ́ yín.
Ọ̀rọ̀ pọ̀.
Lẹ́ o, ó ń kòtò lọ́rùn. Ìwọ tó ọmọọ̀rọ̀ ọlọ́rọ̀ sọ tó fẹnu yí sàásùn. Ọwọ́ adé òkú wọn ò lé bẹ́ẹ̀ sílẹ̀ àwọn jọ. Tí yín ò sí ẹ̀wà sí òwe ọ̀run tí wọ́n ń pè ní dáadọ́ ọkùnrin kùnrin. Wọ́n wà mọ́ tẹ̀lé àwọn obìnrin orí fún bóbìnrin pípò. Bọ́ ọba sírí ilẹ̀ orí ibú ló mú wáyé ẹ̀wòrán kọkùnrin ó fi ra rẹ̀ dáadáa. Sẹ́yìn tí wọ́n
Ọ̀rọ̀ tó sọ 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 tó fi
tó o bá fèsì tí ń bá gbà gbogbo sọ́wọ́ àfàyà gbá mi nì.
Kí ni ìfi gbá ọ?
Sórí wọn báwọn kíra ẹ lórí kí òfò olórí pínpín.
Ọmọ ti lọ.
Ó ti gbére.
Ọ̀rọ̀ tó sọ tó lọ.
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀. Ọ̀rọ̀ tó sọ sí pọ̀ ni o. Kí ọ̀rọ̀ tó sọ sí èmi náà pọ̀, èmi náà bá ní dá.
Ó ti kú o. Ó bá kú o. Kí ló lẹ́yìn náà wá ṣe ń bí? Bí ó bá ṣàbòsí tẹ wá ṣe.
Kò kàn ó ti jẹ́ o.
Àgọ́ onílé o, àgọ́ ńlé o.
Ta lolúwa rẹ o? Ẹ̀bùn Adé.
Ìyá mi Àníkẹ́, torí rẹ mò ń ṣe ń ṣiṣẹ́ Àníkẹ́.
Ẹ̀bùn Adé, inú mi á máa dùn tó rọ ọmọ yìí èèyàn ọtún mà pọ́nlé. Bọ́mọ eke bá sì ti mọ bí ẹ ṣe pàgbà kúlé yóò pẹ́ lórílẹ̀ ní kárin kése. Ọ̀ọ́dẹ́pọ̀ àgbà o, ìwọ náà dàgbà.
Àṣẹ ìnímọ̀ ìyá mi tá ń bí mi, tá ń bí mi. Ká má fọ̀rọ̀ ọlẹ̀ sọ̀rọ̀, kábíyèsí ló ní ẹ yọjú sáwọn láàfin.
Ọlárìndé ó ní yọjú sí láàfin, àbí mo tún ti dára rẹ̀ ni.
Irọ́ o, ìdání ọba o, wọ́n ní kankan yọjú sáwọn ni, àbí àlejò máa lọ.
Ọlárìndé pé ń yọjú sóhun.
Bẹ́ẹ̀ ni, Èmi ni mo ní kí wọ́n pè ọ́ wá.
Bẹ́ẹ̀ ni, Àníkẹ́, kábíyèsí ló lóun fẹ́ bọ́ ọ sọ̀rọ̀ ọ̀rọ̀ pàtàkì.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ kọ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó fetí gbéyàwó ọ̀rọ̀. Àìná òrósùn alépo ní kòló aládìẹ lábàá. Nígbà tí a lu agogo wípé kí gbogbo omidan kí wọ́n pé sí ààfin, bó làáfin ṣe rí?
Kábíyèsí, ojú pé ẹsẹ̀ pè mí, gbogbo omidan la rí láàfin, àtèyí tó burẹ́wà àtèyí tó rẹwà, gbogbo wọn pátá ló péjú sáàfin.
Nígbà tójú wá pé tẹ́sẹ̀ pèlé, kí ló dé tá a rí wọ gẹ́gẹ́ bí omidan?
Ọlárìnòye, ẹ nígbà tó wá pọ̀ mi dàn lù rẹ, mẹ́bọ́ mi dàn lù rẹ ló pè bóò ní tèmi ìyá lánìkẹ́ ń bẹ̀, mo jẹ́ gẹ́gẹ́ bí omidan lù rẹ.
Ẹ ṣe sùúrù, ṣe sùúrù. Wọ́n ní ojú ló mọ ohun tó yónú, ìdodo báyìí ní ìdajì ara. Nígbà tó ọkọ̀ tó níwọ̀ èso omidan, kí wàá là á pè ọ́ láàrin ìlú.
Ọlárìnòye, à ń sọ̀rọ̀ ẹ̀ ní kájẹ̀kuru kọ́tọ́ láwo, ọ̀tún wá ń gbọ́wọ́ rẹ̀ sáwo. Ọlárìnòye, Ọlárìnòye, kó o lọ jáwé olúfimọ́ kéyìí ò jẹ́ bẹ̀rẹ̀ kó sì jópin. Ẹbí ó sọ mí dàlú rẹ o. Olórí Àbíkẹ́ ni ẹ ń pè ọ́. Lẹ́nu rẹ sí èmi ìyá Lánìkẹ́ kó padà sí ọ lẹ́nu. Níjọ́ tó o bá tún dá sọ ọrú rẹ̀ sọ̀rọ̀, wọ́n fi ọ̀nà kànà.
Ṣé kábíyèsí náà ló sọ̀rọ̀ síta?
Ìkẹrẹ́gbẹ̀ Ọlárìnòye, ọ̀ lọ lè sọ́rí ara rẹ kó o mọ̀ bá lọ rè fi ẹsẹ̀ ẹlẹ̀ báyìí, kó o lọ rè fẹnu rẹ kọ.
Ẹ dákun, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Yóò kù díẹ̀ báyìí kí ahọ́n kó yọ ìpín lójú, ahọ́n ò ní yọ. Yóò kù díẹ̀ kí ọmọ ẹ̀ka kó tọwọ́ bẹ ọmọ ẹ̀ka ò ní tọwọ́ bẹ.
Lẹ́nu rẹ sí mi, Ìkẹrẹ́gbẹ̀ Ọlárìnòye, ọ sì ti fẹ́ forí kọ́ná nínú ìlú yìí, wọ́n fojú rẹ rí mọ̀gbọ́. Ẹnu rí ọgbà ìtọ́ bá ń dánwò ẹnu fùrọ̀ bàbá ńlá kú bàbá ńlá bàbá ìparí bá pápá bàbá rẹ ọgbà. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Àníkẹ́. Ọkàn yóò balẹ̀, nǹkan kan ò ní ṣe ọ́. Inú mi dùn pé mo pè ọ́ bó ṣe jẹ́ mi. Àìmọye àwọn èèyàn tá a pè tí wọn ò jẹ́ a. Ṣùgbọ́n náà mi wá dùn pé
Ìmú ìmúná tewétewé, èjì òrùn tẹ́kọ̀tẹ́kọ̀, jagunjagun ò ṣe é fọba mú, ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣe é fọba
sọrí kankan mo fẹ́ kó yí ọ. Mo fẹ́ kọ́kọ́ mọ̀ pé ọ̀kí lọ́lọ́jà àwọn ẹyẹ nini lọ́bẹ̀dù àfàyàfà. Tá a bá wá wo gbogbo igbó, mo fẹ́ kọ́ mọ̀ pé olólàájú lọ́ba ẹranko nínú gbogbo ìlú yìí. Mo ti á wò pé ká tiẹ̀ ní balógun àfẹ́ tó ń mú obìnrin tuntun ká fẹ́ ká fi ṣaya kí wọ́n tó jẹ́ múròde bàbá fẹ́ lọ pàdé àwọn lọ́balọ́ba lóyè lóyè àti gbogbo wọn lóko lóko. Ọmọ kan náà láàmú amúdání wọ́n á wo gbogbo náà lúwa mo wo kí mo wo sálẹ̀. Wọ́n á rí pé wọn náà ọ̀dà alẹ́wà àdá alẹ́wà jẹ́ àdìmọ̀kù wọn ò ní bọ̀ lẹ́wà jẹ́. Àníkẹ́ má jẹ́ mú kó lọ ní olóró ó kọ̀ ọ̀dà ìyá lọ́ọ̀dẹ̀ kí n sì máa fi ọ̀yàn gàn tó ṣe pé nínú oṣù àgà tí ń bọ̀ wọ́n fẹ́ wọlé tó ọ̀dà ìyá lẹ́ẹ̀dẹ̀ mi.
Ọlẹ́nu rẹ mọ́ ọ̀pọ̀lù amukun mẹ́kọ̀ọ́ dákun dúró náà, wọ́n mọ̀ ní ìbéèrè tí wọ́n bí ọ. Nínú òwú àtọ́dẹ́yìn tá a là
Ẹni tí yóò wẹ̀dọ̀ ṣòun sáà ní kó múra o.
Ibi ẹran di èrè ọmọ nǹkan o, bọ́ọ̀ bá wa gọ̀ ẹgbẹ́ ní wọn kan. Èmi àtọ́dẹ́ǹdé ẹ̀gbọ́n rẹ̀ àbínú rẹ̀ débi-débi Alani àti ẹ̀gàn wò
Kì í ṣe bí ìjàkadì, kíkéré lábẹ́rẹ́ kéré, kì í ṣe bí Iná ò bẹ̀rù ẹni tó dá.
ẹ̀ àgbẹ̀. Tí ọba tó bá ń dẹ́rù tó ọdẹ wò lónìí, ọ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Balógun àbẹ́mi lọ ní ẹ̀sọ́. Ọgọ́rùn-ún ara rẹ̀ rú ó bọ̀.
Ọdún ọbẹ̀ tó ṣe pé iná ni mí ọmọ rẹ náà òṣùpá ni mí ọmọ ògbómọ karọ́ èmi alábàágbé àfẹ̀tùfọ́gbà àparò ọmọ amódìjọ ọ̀tá ńláfọ́jú ẹ̀tú. Àníkẹ́, Àníkẹ́ ọmọ Àlàbí,
Tó ṣe wípé ní má ṣe ilé ayé nílé èèyàn tó bá ṣe é yóò dọ́ọ̀dì ọ̀run.
Àwọn olórí burúkú wọ́n ti dá wàhálà lẹ̀. Ẹ ti wá wàhálà balógun, àẹ́rì wàhálà. Bàbá bínú.
Àní àdúrà wa.
Tí n bá yanjú ara mi
Ò lè wọlé, ò lè para rẹ lónìí, ò lè wọlé, ò lè wọlé, ò lè wọlé tẹ ò lè wọlé.
Bàbá ẹ mọ̀ bọ̀ àwọn rèé.
Ìyá Àníkẹ́.
Ò lè wọlé.
Lágbára rẹ kà mí.
Ìyá Àríkẹ́. Ò lè wọlé.
Alani. Èmi ṣẹlẹ̀. Adélani sọ fún mi. Òní ni tí
ṣe kọ́kọ́ fọ̀rẹ́ mi lẹ̀ nà. Fọ̀rẹ́ mi lẹ̀ nà. Èmi ṣẹlẹ̀ ṣàlàyé mi.
Mo bá nulẹ̀ ló fẹ́ pokùnso.
Wọn ló fẹ́ pokùnso. Kò yẹ ń pokùnso. Ṣé kò yẹ ń pokùnso? Dúró ná, ayé wo gan mo wá ẹ̀ gangan? Kí ni túmọ̀ ayé tí mo wọ̀ ọ̀hún? Mo bí ọmọ ẹyọ kan.
Ẹ̀yẹ mọ̀ lọ́ntì. Ẹ̀yẹ mọ̀ lọ́ntì.
Mo bí ọmọ ẹyọ kan. A sì wádìí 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 àrídìí kankan. Ṣé ọmọ òun tó wá sọ mí di tó sọ mí tó yẹ̀yẹ́ nù lù ìní yìí mọ́ kò sí mọ̀rìn sí tí wọ́n mọ yẹ̀yẹ́ mi sọmọ lè yùn. Mo á rí i pé ntọ́sàn ni pé kí n kú ẹ̀kan ṣe bí ọkùnrin. Tí n bá ṣe bí ọkùnrin rádàrá tó bá kù tí bá ń fojú ara ẹ̀ rí òun àti ara wọn jọ mọ̀ nǹkan. Bẹ́ẹ̀ lọ ẹ́
Orí bíbẹ́ wá kọ́ lóògùn orí fífọ́.
Kí lóògùn orí fífọ́ yẹ?
Èmi náà ò dúró, mi ò dúró lórí ọ̀rọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ tèmi àbọ̀rọ̀ tiẹ̀.
Lórí ọ̀rọ̀ rẹ̀ náà ni ń dúró.
Ń bolo dé báyìí.
Lánàá òde ẹnìkan ìdúró ibì kan fún mi. Wọ́n ní bàbá ilé débẹ̀ àròjùtù sọ̀rọ̀ rẹ̀.
Adélani ọgbọ́n nǹkan látànà ó sì mọ́rù nira tí ń bá mi lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ṣé nígbà tí mo wá ní wàhálà tí mo ṣe ronú pé yẹ kí n pokùnso ni wọ́n ṣe wá ronú pé kọ́ yẹ kó sọ fún mi. Sọ̀rọ̀ náà lájọ́ ń ṣe.
Mo láàríra ń rọ̀lẹ́ ìtẹ́lẹ̀ náà ní káwọn ọmọ tó sáré wá pè mí.
Ọ̀dà sọ́dọ̀ lójú pé bí o lá lọ ọ̀dọ̀ lójú pé àárí àtúnṣe mẹ́.
Ó dá ń lójú, mo fi gbogbo ọwọ́ mi sọ̀yà báyìí, ó dá ń lójú.
Sọ pé tí ọrùn tí orí àgbọ̀bá oko tó wọ́n àlà méjì ni ìwọ máa bá a sojú bí bàbá ẹ jẹ́ lọ para mi.
Irọ́ lọ pa, irọ́ lọ pa, ò lè wọlé, ò lè wọlé, ò lè ò lè wọlé.
Ọ̀rẹ́ mi máa bọ̀, Wà ná.
Ẹ̀yà mọ́ ọmọ lọ, kò lè wọlé.
Bàbá tó ń bẹ̀rẹ̀ fún mi, wọ́n ní bàbá mi gbóná bí ẹlẹ́gùn sọ̀kan náà. Bàbá ilé débẹ̀, àròjù tó sọ̀rọ̀, ó dá ń lójú.
Ṣùgbọ́n tí àbárójútù sí wọ́n yẹ̀yẹ́ rẹ
ọ̀rẹ́ mi lọ fọkàn balẹ̀, àròjù jáde bẹ́ẹ̀.
Tọ́mọ̀ tó ń pẹ́ bẹ́ẹ̀ náà wúlò ọkàn bó ṣe ń wí láti wá túbọ̀ náà nù. Èmi náà mọ̀ pé wàhálà bí amọ́ ni tí mò ń ṣe.
Tá a bá fi padà, ó rí i pé gbogbo òṣòro gbogbo ẹ̀ ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Ọ̀dà.
Ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ máa bọ̀, èmi lẹ̀ ń wá.
Nbo Alani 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 Alani. Bọ́lá gbà bọ́lá gbà ọ̀nà bọ́lá gbà bọ́lá gbà ẹ̀yìn bọ̀.
Ọ̀yà ọ̀yà jákèjá máa lọ, tètè máa lọ.
Ìlọbì kankan mọ́ wọ́n sọ pé tó jìnnà tó báyìí ni àti pé ìwọ gan ọmọ ibi tó ń mú mi lọ nígbà tó kàn fẹ́ fìyà jẹ mí ni. Bọ́ ńgbà tó ń bọ̀ adébì kan arìn bí ogún wákàtí àpàdé ìwé kan èyí ò lé àṣà eré bí gbàdé pé ká kú ni ká tún lè gbé pé ká sinmi ìmí tó yọ sí à kò tó adébì ò tó ní kágbẹ́ ni wọ́n rán.
Ìyá máa lọ. Ẹni tó sọ fún mi gan, kò sọ páàrí wàhálà tó tó báyìí, ṣùgbọ́n mo mọ̀ pé àní pẹ́ débẹ̀, ìyá tètè máa lọ.
Kí ni?
Èmi ní agbègbè tẹ̀ ń wá ká kò sí èkó tí ń bẹ́ nínú òròmọdé táwòdì òkè ọ̀hún èmi lẹ̀ ń wá kí ẹ ká lọ sí wákàtà mi. Kété tí ẹ ti dá ẹsẹ̀ wọ ẹnu olóró mi ni mo ti mọ̀ pé àjòjì ti wọ ìgbàlẹ̀ mi kó tó di pé mi kankan wá pàdé níbi tí mo ti mú yín. Ṣé kò sí?
Ọ̀rẹ́ mi tó jẹ́ ọ̀rẹ́ mi lásìkò, ọ̀rẹ́ mi ní sùúrù gan.
Ẹnìkan ìtẹ̀yà àkísà àìgbẹ́nu
Jẹ́ wo àtẹ́lẹwọ́ rẹ̀. Àlàní lórúkọ tí wọ́n sọ. Bàbá tó bí ọlọ́mọ ńkọ́? Wọ́n ti pa àwọn bàbá wọn láti bí ọdún mélòó kan sẹ́yìn. Káwo rere ọmọ jẹ̀mímọ̀ rẹ̀. Gbogbo ìṣòro rẹ̀ pátápátá mo ti rí. Kẹ́ ẹ tó dá sí wọn bí tẹ́ ẹ wà yìí, gbogbo ẹ̀ pátá mo ti mọ̀. Ìyá rẹ tó bí ọkọ tó dẹ̀jẹ̀ lé ọ lórí gangan ó sì wà láyé. Kí wá tó lè wí gbólóhùn kan lórí rògbòdìyàn tí ń bẹ wájú rẹ yìí, àfi tó bá lè sọ̀nà bí ìyá rẹ ó sì dákàtà mi ní ààyè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bẹ́ẹ̀ ni.
Kí ni? Má fẹ́ ju orí burúkú mọ́ mi. Lọ́sẹ̀ máa ranjú orí ibú mọ́ yánu. Ó dá ọ̀ ẹ̀gbọ́n wa ń kọ́. Ọjà dúró lé tẹ́lẹ̀. Máa jí máa wẹ̀ máa sóge. Ń bẹ̀ lára àti ilé ti tú. Kò sí ìgbẹ́kẹ̀ tó ṣe. Má ranjú òsì mọ́ mi. Kò bí kò yẹ kò pa. Kò sì jẹ́ tí òbí ó wọlé. Bàbá tí wọ́n ń wáyàwó fẹ́ gbọ̀n wa yóò máa ranjú orí bú kiri inú àbà. Gbogbo tó rojọ́ mi fún mo ti gbọ́ o. Torí ẹ̀ ló jẹ́ mi gàngán wa àbá o. Má wulẹ̀ rojọ́ mi ká ọ̀ lérè mi pa. Ìyá àjẹ́ kò yẹ kó pa ọ́ lọ́nú lẹ́ni. Nínú ẹ̀jẹ̀ gbọ̀n wa ọ́ lọ ni ọ́ lọ́ tún mọ́mọ́ lọ dání.
Ẹ ṣe àmọ́ owó ẹ̀gbọ́n mi, ṣáàdúró ìyá tí ẹ̀gbọ́n mi jẹ ló yẹ kí wọ́n tó fi obìnrin rándanràndan wá sínú ilé wa yìí. Ẹ wo ìgbà tí wọ́n bá ti fi ọjọ́ àárọ̀ wọn ṣe ìranù káàkiri, wọn ò wá ní rọ́mọ bímọ rárá rárá. Wọ́n wá ń yọnu, wọ́n ń yọ̀dí, wọ́n jẹun gbogbo, wọ́n ti fẹ́ jẹ gbogbo inú ilé tán. Ẹ wo ẹ̀gbọ́n mi, ọ̀nà àbáyọ ti wà báyìí o. Bọ́bá kọ̀ tán náà lọ, ṣé ẹ máa yọ̀gọ̀?
Ayọ̀gọ̀.
Ayọ̀gọ̀ láfi yọ.
Ọjọ́ báwọn ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ gidi nu. Sọ gbọ́ o, bọ́ ọ bá lọ́ọ̀ ní gbà wá náà ní gbà. Ayọ̀gọ̀ láì yọnu ilé yìí.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ á lọ. Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ fi lẹ̀.
Ọ̀gbìn ló ti bá ṣe pé kò dá kéèyàn olùyàwó ẹ̀gbọ́n rẹ̀. Ló burúkú àtọkùnmọ́kù àmọ̀nà òun mọ́ gbà.
Ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi, ṣé bí wọ́n ló dá mi wáyé? Ṣé bí rẹ̀ ṣiṣẹ́ ọwọ́ èèyàn? Ìwé ẹlẹ́dàá tó dá mi, ṣé mo ráyè wá ṣá? Ọ̀rọ̀ burúkú yìí ń pọ̀. Èyí ti jẹ́ kí ló dé tí n ò yẹ lẹ́lẹ́gbẹ́ ọlọ́mọ? Kí n bí tèmi, kí n rí gbẹ́jọ́. Gbogbo ẹgbẹ́ mi ló fi mọ̀. Èmi ò máa rọ́mọ bí ìṣẹ̀dá mi. Àwọn ẹbí ọkọ mi ò jẹ̀bi. Wọn ò jẹ̀bi. Alábẹ̀rù kan tí ò ní bọ́mọ jẹ́. Ẹ dúró náà. Tábà ní ká wò ó. Ẹ dúró náà kò yé mi. Ebu lọ́sàn-án, ebu láàrin, ebu lálẹ́, ebu nídàájí. Ṣùgbọ́n ẹ dúró náà. Ṣé lóòótọ́ ni òun lè bímọ ni?
Ọ̀bìmọ̀ bẹ́ẹ̀ ni Olódùmarè yóò ṣòro ńlá méjì fún ọ. Bẹ́ẹ̀ ni akọkabo kan ní pẹ̀lú. Èmi ò gbólógbó lọ́sà tí ṣolùkúlùkù lọ́wọ́ mọ́ṣọ́ bẹ́ẹ̀. Ọ̀dálẹ́mọ fóògùn lọ́tọ̀ oògùn tí ọ̀jẹ̀ ewé ẹ̀ ní. Arífá ńlá jogún ọmọ ọ̀dọ̀ àgbà káàṣìá. Ó bímọ o. Ṣùgbọ́n wá gbọ́ o, ẹlẹ́mìí kúkúrú làwọn.
Farabalẹ̀, farabalẹ̀ náà.
Lẹ ní ifá ìparọ́ ọ̀pẹ̀ yìí sì ṣèké òun sì dá torí ẹni tí ò sún ẹ̀ sí. Kílẹ̀dùwà kójó torí èmi àtìyàwó mi ṣe àbá kí lọ́nà àbáyọ tẹ̀mí wò fi gùn.
Ara ń lé adó èrèmí lóde tọ̀wọ̀ kankan tí mẹ́yìn erin fún ògidì tí dirí èlémèrè àtẹ̀rí ẹni tí ò sún ẹ̀ sí. Ìwọ láwo àwọn láwo ọ̀dálẹ́mọ fọ́ọ̀gùn èmi nìkan lọ̀gbẹ̀rì wàá lògiri ìtẹ́ ìgìrì tí gbọ́nra tànádànù bọ́ bá ṣe rí ni owó o kí lọ́nà àbáyọ ó wà bí òsì kí lọ́nà àbáyọ gan-an. Ògúndàdí ìgbé òkùsù dájú àgbè ajáde àgbọ̀n gbogbo tán lọ́dẹ ní alá adífá fún àtẹ̀gàgàrà níjọ́ tí ń lọ lè lùdí ọmọ aráyé wọn lájá tó pagbe kì í kádó yìí tó pàlùkù kì í kásù ajá tó bá pòkùsù apòkùsù ọ̀nà àbáyọ wà. Bẹ́ẹ̀ ẹ̀rí bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́mi wọn ogun tẹ́ẹ̀fẹ̀ kí wọ́n kú ní rèwerèwe ìfẹ́ ìsọ̀rọ̀ á ṣiṣẹ́ kan iṣẹ́ mi gbọ́ngbọ̀n ni tó túmọ̀ sí fẹ̀mẹ̀rẹ̀ mi. Bẹ́ẹ̀ni bá a bá ti parí iṣẹ́ ìtàn inú òkùnkùn lá parí rẹ̀ sí. Ẹ wà á lọ sọ́kún ẹ sọ́kọ́ tí ọmọ rọ̀ di ojú báyìí tí ọmọ rọ̀ báyìí. Bẹ́ẹ̀ bá ti wá sọ́kọ́ bá wọn. Bàbá wa jẹ́ wípé akọ èyí ọkùnrin lè bá fẹ́ kẹ́mi rẹ̀ gùn ẹ mú ti tóbìnrin ẹ jà pàtì bẹ́ẹ̀ ni ẹ jà pàtì ni ẹ fọmọlẹ̀ lọ́ba tán. Tọ́ba wa jẹ́ wípé obìnrin lè fẹ́ kẹ́mi rẹ̀ gùn yín abo ẹ jà títa kọ pàtì òun náà fìdí jálẹ̀ yóò túká lọ́ba tán.
Tún wẹ̀ látijọ́ yìí bàbá. Sórí ẹ̀ẹ́dẹ́ wa kọ́lé yìí báyìí.
Ẹ farabalẹ̀ o, ẹ gbọ́ kìlọ̀ dáadáa o, ẹ má dàá pọ́n lẹ̀ o, ẹ má di túkọ̀tùkọ̀ lẹ̀ o, ẹ má jẹ́ ọ́ dàá pọ́n o. Bọ́ bá ti wá fọ́n tó ti fọ́ wa ẹ wà á kó ẹ kó wa ó ní bá ṣe ṣe ní ìlú sà.
Para rẹ balẹ̀, para rẹ balẹ̀ ọdẹ ọ̀rọ̀ hàn ọ̀rọ̀ hàn alẹ́ fòròmọ́dé ẹwẹ́ fọ̀ bàbá ní nǹkan kan kí la fẹ́ ṣe. Bàbá ṣe bó ṣe rí. Bàbá ó tún wá kù kan tí mo bèrè lọ́wọ́. Òun ọmọdé wa lásán ọ̀sán lásán ni àbòrò.
Káàṣà kí ló dé bẹ́ẹ̀ ṣe ń gbagba àta ó ṣe yọ̀pọ̀ ní báyìí náà. Àhá àwọn wíru wíru ọ̀sán gan lẹ̀ bá máa ṣe gbogbo ayé ọmọ òwe kàtàkàtà. Ẹ wọ ẹ tẹ̀lé ọ̀rọ̀ fà o, ẹ ti gbọ́ Olódùmarè ò ní jẹ́ ṣàṣìṣe orí yín ọ̀wà ní burú. Wọn lórí ní ìsinmi mọ́ ní ẹsẹ̀ ní ìsinmi mọ́ nìyàn bí ọba ṣèṣe ọ̀pẹ́ ṣèṣe mọ́ wà láyé. Àwọn ní ẹsẹ̀ fábẹ́lẹ́ wà ló ọmọ akókó okú tí ń sunkún kó wọn láyé. Ó ló dé ìṣìgbọ́wọ́ yín tẹwà ó dolúwẹ́rẹ́ ń jẹjẹ mẹ̀ṣọ́ ọ̀tàkùn àdùnkà àdùnkà lọ mísìmísì ló ti fi kara ayé yín ó máa dùn ní ayé yín ò ní ta o.
Mi fẹ́ sọ nǹkan kan.
Dá mi lóhùn.
Ewo láriwo báyìí, ẹ má pariwo mọ́ mi.
Mo ti gbọ́.
Mo fẹ́ sọ fún yín pé ẹ jẹ́ ká fọ́ ti ọkùnrin ká fi ti obìnrin sílẹ̀. Ṣé mo pé obìnrin máa ń láàánú, obìnrin máa ń ràn yàn lọ́wọ́, gbogbo ọ̀nà lobìnrin gbà dá ló gbà wúlò. Ìjó ìjó.
Gbọ́gbọ́n tí sọ fún ọ, obìnrin gbé orin wa lọ bòmí, ọkùnrin ni ó wà nílé wa ni ó mọ̀ bímọ fún wa.
Ojú abiyamọ máa ń rí tó, kì í ṣe nǹkan tó rọrùn ni o. Èèyàn fẹ̀mí ọmọ tó bí ní kó fi díkejì, kì í ṣe nǹkan tó rọgbọ ni o.
Ayé mi o.
Ọmọ kú, ojú òpó dí, àkàngbé kú, ẹnu tà ń sọ̀fọ̀. Irú àjálù ńlá wo lèyí o?
Èèyàn fẹ̀mí ọmọ tó bí nínú kó bí ní kejì kì í ṣe nǹkan tó rọgbọ ni o.
Ẹ tèmi ti bá mi. Ṣé wọ́n ní ojú méjì báyìí ló lọ rí? Mo sì bá ṣe méjì àmì dáadáa. Nígbà tí Elédùà fún mi ní ọmọ méjì. Tí mo wá lọ ń gbẹ̀gbẹ̀. Ah! Tèmi ti bá mi.
Lálọ́ pé wọ́n ti sọ̀rọ̀, wọ́n sì ti bù sí ọ̀rọ̀. Eléyìí tó wà lẹ́yìn eléyìí òkè ajé burú á dìgbà fún wa. Kò ní sọ́kù àwọn àlejò òkè. Wọ́n á sara gírí ni o, ó sara gírí ni, ó sara gírí ni. Kò sẹ́ni tí ò dùn bó ṣe dùn wọ́n làwọn náà ṣe wá bí. Bó ṣe dùn alájẹ́ kan wá bí yìí, kò sẹ́ni tí ò dùn. Pàápàá ìwọ ọkọ, ìwọ fẹ́ kó báyàwó ẹ̀ sọ̀rọ̀ dáadáa. Ìfẹ́ kí lánàá pé mọ má mi kankan rárá rárá, ìfẹ́ olú rárá. Ìwọ ọkọ gẹ́gẹ́ ni mo fọkàn sí pé ọ mú ìyàwó rẹ yóò sara gírí. Lẹ́yìn tó wà ní ojú ìgbà fún wa fagbẹ́rẹ́ òdùà ẹ dákun ju ọ̀nà ẹ jọ mo fẹ́lẹ́ bí àfẹ̀yẹ.
Ìyá mi lòun fún ìpínlẹ̀ náà ló pamọ́. Alani, Alani, má gbé! Alani, Alani. Béèyàn ò gba kádàrá yóò gbà kádàrá. Ìpẹ́ wo láti táwọn kókó pàwọ́ òjò gbogbo ní ìfẹ́ òun yìí ó ti yé mi. Kí mo fẹ́ wí, kí mo tó fẹ́ wí. Kò sí tí mo fẹ́ wí.
Wọ́n á rí náà ni ẹ pẹ̀lẹ́ ẹ sara gírí o, báwọn púpọ̀ jọ jẹ o, ó fún ló jẹ sọgbọ́.
Ẹ ṣeun mi o.
Ìyá mi, ẹ ṣe tó tó báyìí.
Ọkọ mi kì í ṣẹjú èmi náà. Ìyá pọ̀ jàgàn ó dábàá àbíkú. Ó ní kó wọn tiẹ̀ bí láàárọ̀ kó sì kú lálẹ́. Nínú ọ̀bà dọ́gbọ́n tí mo dá àti bàbá rẹ̀ àlè rí wọ̀.
Ẹ ti wá sí jù, ẹ ti ṣe jù. Ẹ ọ̀dà sọ látọ̀ṣe sọ látọ̀ṣe.
Ẹ wo bàbá ẹgbẹ́ mi náà kàn. Ó ṣe bá wá ní ó wù mí lọ́mọ láyé ni.
Bàbá ẹ dákun, kí ni kí wọ́n lè ṣe?
Àṣẹ wípé ẹ̀ṣẹ̀ kan ìṣẹ́ lásán, àní wípé ẹ̀ṣẹ̀ kan ìdédé ṣẹ́. Aráyé ò láyé sóhun tó ṣokùnfà ẹ̀ṣẹ̀ kan ìdédé ṣẹ́.
A pèsè ẹbọ kàkàtì kàkúláyà. Ẹ gbogbo ń padà síbi òòṣà tẹ́ ti lọ rí tọrọ.
Tòró ṣókùnkùn sẹ́wà ló ta kókó.
Àmọ́ tí gbogbo wọn bá kanlẹ̀
Kàyéfì ńlá ni ò gbogbo ayé
tí ó jẹ́ ìtẹ́wọ́gbà fáwọn àlejò wọn tí ń bẹ lálejò ọ̀hún,
Àṣẹ wípé ẹ̀ṣẹ̀ kan ìṣẹ́ lásán.
ẹbọ òun ó gbèjè.
Láyé sóhun tó ṣokùnfà ẹ̀ṣẹ̀ kan ìdédé ṣẹ́. Amúkùntẹ̀rù ẹ̀ wọ́lá yéyìn.
Bàbá ẹ dákun,
Òkè lẹ́yìn ṣùgbọ́n sálẹ̀ ìpìlẹ̀ ló ṣokùnfà tó ṣe wọ́.
ká lè mọ̀ tá a ṣètò.
Àṣẹ wípé ẹ̀ṣẹ̀ kan ìṣẹ́ lásán.
Èyí ni mo lè sọ.
Láyé sóhun tó ṣokùnfà ẹ̀ṣẹ̀ kan ìdédé.
Àlàní o, ọ̀ya gbé gbé. Wọ́n ní ọ̀pá ayé ọ̀gbọ́dọ̀ kọ́ wọn ẹbọ, àjàgìdọ̀dẹ̀dẹ̀ ọ̀gbọ́dọ̀ yẹ máhùn máhùn kí wọn aláṣọ òkú jíjẹ kí wọn àkàlàmọ̀gbò parala pọ́kọ́ òró là bájàgìdọ̀dẹ̀dẹ̀ bólókì ní bá gòkè àjà ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tókó ọ̀ya gbé wàyún rè wà bọ̀ rè wàyún rè wà bọ̀ rè ọjọ́ ntọ́jọ́ ọjọ́ ntọ́jọ́ mo pàdé wò ìmẹ̀fọ́ lẹ́sẹ̀ odò ẹnu wọn gbẹ́ adébábú èṣù ọ̀dàrà níjọ́ tí bàbá gbógun lọ lù mọ́rò wọ́n ní bàbá ò ní dé
Bàbá lòun ó dé, wọ́n ní bàbá ò ní bọ̀. Bàbá lòun ó bọ̀, bàbá láti lọ àwọn òní láti bọ̀ ọ̀hún. Ẹnu jìgá dẹnu jìgó òkò sáré tètè kọ́ pàbídà kọ́ sọ bídìrẹ́. Àlàní o, ikú ní bá ń bẹ lọ́nà tọ́ba rí ọkọ́ ká wẹ́rẹ́kẹ́ wẹ́rẹ́kẹ́ wẹ́rẹ́kẹ́. Àrùn ní bá ń bẹ lọ́nà tọ́ba rí ọwọ́ máa jòwèrè dànù. Bọ́kẹ́ bá yọ apọ́nà wá àjà tí ọlọ́mọ ní ìdóló sàlóhùn máa lọ.
Ẹ̀bùn yín rèé o, ẹ̀yin ìyá mi. Apanimọ́lá pẹ̀lú kí òru. Ẹ rọ̀ wá o, ẹ wá bá ń gbẹ́bọ̀ yìí o. Àníkẹ́ ò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ rùn. Kánìkẹ́ ọ̀dọ́mọ gidi, kó dọ́mọ àmúyangàn láàrin ìlú. Kémi náà mọ rí nǹkan tí mo fi yọ̀ lórí rẹ̀, kí n má rí bànújẹ́ lórí rẹ̀ mọ́. Ẹyẹ bọ̀ mí ó fi hàn, ẹyẹ bọ̀ mí ó gbà hàn, kẹbọ̀ mí ó gòkè rọ̀rùn. Ẹ̀yin ò nílẹ̀, mo dúpẹ́ o, ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣíṣe ọmọ olóòlù. Ha! Ha! Àlàní ọ̀fọ̀ kò nílẹ̀. Ọmọ ṣe o. Bọ́ ọ bá délé kó o kílé. Bọ́ ọ dọ́nà ó béèrè ọ̀nà. Bọ́ ọ bá déjú tó ọ bá mọ̀nà mọ́ kó o bá káyéré o.
Kábíyèsí rẹ̀ lójú alábàjọ wo bẹ́ẹ̀ náà mo ló lé òní jàgbà kọ́ mọ́ ṣe lójú fi gbogbo òwúwàsí, ìṣesí, ìsọ̀rọ̀ sí Àníkẹ́, gbogbo ìgbà tó bá ti wà pẹ̀lú mi, ìmọ̀ rán mi létí ìgbà èwe mi. Àsọ̀rẹ́ mi nù mí ìgbèwe làníkẹ́. Àsọmọ́tánbàjí ọ̀rẹ́ mi tó ti kú tẹ́lẹ̀ lọ padà dé. Ọmọ ṣe o, wọn ò gbàgbé bí rẹ̀ ṣe ń ṣe nígbà tó kọ́kọ́ wáyé. Àníkẹ́, ayé ìtọ́ wá wá ẹ̀, ọ̀rọ̀ ayé rẹ̀ lò, ọ̀rọ̀ ayé rẹ̀ ṣe, gúnugún rẹ̀ ò ní kú léwe, ó gbọ́ ọ̀dàgbà kan gẹ̀rẹ́. Èmi wo, èmi tí mo jọ́rẹ́ rẹ̀ náà, àjọ gbogbogbò, àjọ dàgbàdàgbà rẹ̀, èso ò ní yà wá sọ̀rọ̀ ayé ìtọ́ padà wáyé, àjọ lò dalẹ̀ ní ò ní kú o, nǹkan kò sì ní yà wá.
Adéwálé. Adéwálé, irú èròkèrò wo ló ń rò sí? Síbà náà mo wá burú tó?
Ó burú jù bẹ́ẹ̀ lọ. Tó bá ṣe tẹ́lẹ̀, bó ti ń fọkànrí pọpọ́pọ́ bàbá mi lọ́wọ́ mọ̀ fún ti yàrá yá mi. Yàrá nìkẹ́, tó bá kọjá láàrin ìlú rí pé ọmọdé ń bẹ̀rù àgbà ń bẹ̀rù. Èmi gan-an akọ́jú ọ̀gbọ́n sójé.
Ètí wá ń jẹ́ ìyàlẹ́nu fún mi jù ni wípé àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin nínú ìlú wa yìí, bí wọ́n bá ti rí mi báyìí, wọ́n máa wárí fún mi ni. Èyí òun ló wá jẹ́ kọ́rọ̀ tó sọ yìí kó tó jẹ́ ìyàlẹ́nu fún mi pé ọdún wo ni gan-an ni mo wá fẹ́ bọ́nú ọ̀rọ̀ yìí nínú ìlú yìí táwọn aráàlú yìí ó gbé kúrò lọ́kàn.
Àbí béèyàn bá ṣe lè wù kó ní ìgbéraga tó, ṣé bí ẹgbẹ́ ìyáláyé ẹni wà ni.
Àníkẹ́ mi, má jẹ́ kí oorun tàn jẹ. Etí lonígbọ̀wọ́ orí, àtàǹpàkò lóní kèké ẹ̀ka, gògóńgò lónígbọ̀wọ́ ọ̀nà ọ̀fun. Èmi làṣẹ tí mo rí lóróde ìlú yìí. Gbogbo bíkíbi tí wọ́n ti bọ̀ jẹ́ bí wọ́n ó tún wọn sí kọjá rẹ̀. Ọba ba lórí ohun gbogbo. Adéalé ní bọ́ sọ̀rọ̀. Kẹ́ni ní ìsìn, kẹ́ni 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 rò.
Adéwálé, Èmi náà wá yé mi.
Mo ń bí ọ.
Nígbà ń bá kọjá lókèrè, tọmọdé ń ṣe ẹgbẹ́ wa, tágbà ń ṣe ìyá àwẹ̀ rọra o.
Ọ yẹ ká lè pọ́n ọ lé ọmọ pọ̀ lórí ni ọ. Ọ má jẹ́ kí n tọ́ jẹ o. Wọ́n gbé ọjọ́ yíyá àfẹ́ lónìí.
Ó sì bẹ̀rẹ̀.
Bí farabalẹ̀ farabalẹ̀, ó yá mú kan inú kí n gbé ọkọ ọrùn tàbí kí n pọ̀ ọ́ sí ẹ̀yìn, ó mú kan lónìí o.
Adéwálé, ṣé bá ní ẹ ṣe ni? Bíbá ọmọ Yorùbá ni ọ. Èyí á máa nílé bàbá kọ́mọ̀ ní tìyá ni àti ẹ̀gbọ́n pé bàbá mi Àlàní ti kú. Ó ti jẹ́ pé Elédùà. Mẹ́bí mo níyà, ọ wà bá ìyá mi lẹ́wàá fi lé pọntí, lẹ́ẹ̀fọ̀nà wo kà, ẹ wàá gbé mi ń sun lọ́kà ní lèmi náà wàá máa
Sáàkì o. Ara rẹ̀ balẹ̀, ọ wà mú kan lónìí sẹ́yìn. Ẹ ṣáà sì ti ràn wá.
Àṣẹ wípé ẹ̀ṣẹ̀ kan ìṣẹ́ lásán. Àní wípé ẹ̀ṣẹ̀ kan ìdédé ṣe. Aráyé o.
Ẹ jẹ́ gbádùn ọ̀jẹ̀.
Àṣẹ wípé ẹ̀ṣẹ̀ kan ìṣẹ́ lásán. Láyé sóhun tó ṣokùnfà ẹ̀ṣẹ̀ kan ìdédé ṣe. Tọrọ ṣókùnkùn sẹ́wà ló ta kókó. Orújú o kàyéfì ńlá ni o, gbogbo ayé mà ló ń jọ lójú. Àṣẹ wípé ẹ̀ṣẹ̀ kan ìṣẹ́ lásán. Láyé sóhun tó ṣokùnfà ẹ̀ṣẹ̀ kan ìdédé ṣe. Amúkùntẹ̀rù ẹ̀ wọ́lá yé ń ní. Ìwọ̀n rí òkè lẹ́yìn ṣùgbọ́n sálẹ̀ ìpìlẹ̀ ló ṣokùnfà bó ṣe wọ́. Àṣẹ wípé ẹ̀ṣẹ̀ kan ìṣẹ́ lásán.